Èmi ò rò pé bandit tó ń jà lọ́wọ́lọ́wọ́, mi ò rò pé rúntán kó wá sílé olóyè Sunday Igboho ṣàlọ́jọ́ náà, mi ò rò pé wọ́n kó lọ bá wọn nù gbó.
Wọ́n kó irinṣẹ́ wọlé. Aago mélòó ni wọ́n wọlé Sunday Igboho lálẹ́ ọjọ́ tí wọ́n kó yín?
Ó ṣẹlẹ̀ ní exactly 1:35.
Lóru gànjọ́.
Ẹ̀rí olóyè Sunday Igboho, Àdògán pẹ̀lú ẹni tó jẹ́ bí ẹ̀gbọ́n olóyè. Ìgbà tó di nǹkan bí aago 9, èmi, Lady K àti ẹ̀gbọ́n mi kan à ń pè ní Ládélé. Àmọ́ lálẹ́ ijó ìkànnú àwọn àgbà òṣèré wá kí wọn. Ìgbà tó di exactly 1:30, àkọ́kọ́ ń gbọ́ "Come out." Tẹ̀sí mọ̀ wípé wọ́n ti kọ́kọ́ dáná sunlé olóyè rí. Gbogbo wájú ta lé olóyè, àwọn sójà ti lie down. To the extent pé church ń ṣe service lẹ́gbẹ̀ẹ́ lé olóyè yẹn ń ṣèṣe òru lọ́wọ́. Àwọn sójà lọ bá wọn, DSS lọ bá wọn pé kán pa mic. Wọ́n gba gbogbo fóònù wọn pátápátá. Police station forí ko. Wọ́n kàn di gbúgbúgbúgbúgbúgbúgbú. Wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn yìí. Yíyọjú tí olóyè yọjú látòrí bákóní wọn lókè bá gbé ẹ̀yin ta nìyẹn nílé mi. Fáyà gbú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 . Wọ́n tó dákẹ́ láàrin ìṣẹ́jú bíi 2. Wọ́n tó gbé fáyà ẹ mọ̀ nígbà tó wáyé pé tẹ̀yìn ti wájú bá ti yìn tán, wọ́n sáré sẹ́yìn mọ́ sójà ṣe máa ń ṣe yẹn. Àmì yóò tó bọ́ wájú. Wọ́n ṣe bẹ́ẹ̀.
Wọ́n fẹ́ fìbọn já géètì.
Géètì yẹn ò ṣeé já. Yàrá tèmi ló sì dojú kọ géètì. Ní aláṣọ dúdú tó fò fence wọlé. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní pèsè wọlé ni. Enter two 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 two, enter two two. Ẹgbẹ́ àti ń pèsè wọlé yẹn ni wọ́n mọ̀ ti pálẹ̀tì kọ̀ọ̀kan. A sì ń ṣe lórí ipa afẹ́ lọ ṣe rally ní July 3rd lẹ́kọ̀ọ́, Yorùbá Nation rally yẹn là ń ṣe lọ́wọ́.
Sójà rí ìnàrówó.
Ó dà wọ́n jẹjà. Tàti ń gbọ́ oró.
Àwọn tí wọ́n wọlé olóyè, wọ́n kó owó tún jẹja. Ẹ bá wa mute, ẹ bá ti wọlé lórí YouTube, lórí TikTok, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o. Náà ní gbọ́, màá drop yín, kò sí wàhálà.
Rally yẹn là ń ṣe lọ́wọ́.
Sójà rí ìnàrówó.
Ó dà wọ́n jẹjà. Tàti ń gbọ́ oró.
Nínú ilé.
Nínú ilé, bọ́ksà mọ̀wọ̀. Tani ọba ń jíṣẹ́ fún ìyá mi pé ọ̀rọ̀ aṣọ funfun pé kú ti dé báyìí? Usman agbábọ́ọ̀lù ni, yóò ṣe wedding ní bí lónìí ṣe jẹ́ Tuesday, yóò ṣe wedding jọ Saturday. Bó ń ṣe rí i pé kíní kaba òun ti tán sókè, ó ti sá sórí roof. Ìbọn náà ìjà gbogbo roof bọ́. And unfortunately, òun ọ̀bá escape. Torí bàtí wọ́n wọnú chalet tọ̀dọ̀ tiẹ̀, wọ́n rí i pé kò sí nǹkan kan rà pé ọ̀dọ̀ alákọ̀wé dédé. Ọlọ́ọ̀lọ́ba èdè tí ó di àbáyé tí ó ṣe àbí ìyálé ìyá rẹ̀ tí kò padà. Wọ́n kàn tẹ ìkànnú àwọn PCC àbí nǹkan mọ́lẹ̀ ní ọkàn jábọ́ sọ́wọ́n DSS. Ìbọn yẹn wọ́n yìn fún odidi 2 hours 40 something minutes ní wọ́n fi yin ìbọn. Tó bá jẹ́ wípé Àdògán lọ di bí aago 2 ní hòtẹ́ẹ̀lì yẹn ni, aburú wọn ò fò, ikú wọn ò re. Àdògán ti wá pọ́ pọ́lọ́pọ́lọ́pọ́lọ́, ó ti gbẹ̀gbẹ́ mọ́tò lọ láti wọ main building láti lọ rí i pé sólóyè Sunday Igboho wà dáadáa. Wọ́n ṣe fìbọn tẹ̀lé olóyè Sunday Igboho ṣàwọnú lébà yìí. Wọ́n sàn wá ìyàwó olóyè. Who is this? Wọ́n wá ní two options. Option one, wọ́n gbé petrol 50 litres dání. A one woman came out of the vehicle. Lẹ́gẹ́lẹ́gẹ́ báyìí ni wọ́n kàn sọ̀kalẹ̀ ni ó mú iPad dání ní sọ fún wọn pé no, Ìgbòho ń bẹ nínú ilé. They should catch him dead or alive. Gbàyẹn náà wọ́n ẹsẹ̀ kó babaláwo mẹ́ta ni wọ́n wọlé. Obìnrin yẹn wá sọ fún wa wípé òun ti ní interaction pẹ̀lú Ìgbòho rí, pé Ìgbòho ní ìsìn tóun ò lè dì. Obìnrin yẹn wá sọ fún wa pé Ìgbòho ló di ológbò. Eyẹyẹ nígbà tí ń ṣe kíní kan ní sáwó kíní kan ní sáwó yá yí padà.
Wọ́n ń pọ̀fọ̀.
Ológbò kan wọ́n rí òbí mẹ́ta ó tún wá. Nígbà àánú bí alábá bẹ̀rẹ̀ sí ní pa ológbò. Ajẹ́pà wọn pa Sunday. Èwo ti di ológbò. Nígbà pé ológbò tó sú wọn, wọ́n bá gbé ológbò kan. Wọ́n gbé lọ. Wọ́n lè tán gbé lọ tó tóbi dáadáa. Ìbóyò gangan ni Sunday. Yàrá yẹn ni ìyá tó bí olóyè Sunday Ìgbòho ṣá máa ń sùn. Who is there? Come out. Wọ́n kàn rápìdì ibẹ̀ ibẹ̀ nìbọn ti mú Àdògán láyà. Àdògán ò tètè kú. Torí Àdògán ń lu ọlọ́pàá. Àdògán wá ń rọ́, ó wọ́ ó wọ́ déta. So ìkànnì àwọn ọlọ́pàá rẹ̀ bó ṣe rí ó ní, "Ah, ọ̀gá mi." Ó jẹ́ àti orí ọlọ́pàá mọ́lẹ̀ báyìí. Ọ̀gá mi, gbogbo punish you kíní kan ìbẹ́lẹ̀ lóògùn. Ní wọ́n ṣe resort tó pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní yin gbogbo mọ́tò níbọn nìyẹn. Ìkànnì wọn ní abẹ́ rí ní mo ní ọ̀daràn ti rówó kó gbogbo mọ́tò báyìí jọ. Mọ́tò kan tó wá bẹ̀rẹ̀ sí ní sunkún ìní G-Wagon. Wọ́n ṣe kó àánú àti wọnú mọ́tò. Mọ́tò line up láti ilé olóyè Sunday Igboho dé junction Soka, mọ́tò army. Gbogbo ibi tó surround ilé olóyè Sunday Igboho ṣàpátápátá làwọn army surround.
Express Soka.
Express Soka dé ilé olóyè Sunday Igboho.
Ẹni mọ́tò sójà wà.
Sójà ó ní kókó lórí.
Àwọn ọlọ́pàá tó wà láàrin yín, ṣé wọ́n kó àwọn náà bí ọ̀daràn ni?
Wọ́n fọ́ gíláàsì ṣọ́ọ̀ṣì, wọ́n kó gbogbo fóònù wọn.
Ẹ̀ńgbà kọ́ ẹ̀yìn 23, níbo ni Sunday Igboho wà?
Àwọn náà ń sáré pé kí ilẹ̀ ọmọ mọ́ bá wọn. Bá a ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò nìyẹn lóru yẹn náà.
Ó dà Àbújá.
Àkọ́kọ́ yà sí Èkìtì DSS headquarters. Who is Lady K? Wọ́n pa gbogbo wa pátápátá, wọ́n wà ní unknown gunmen lọ́wọ́. Bọ̀ torí pé kété tí nǹkan yẹn ti ń ṣẹlẹ̀, Lady K ti go live. Bá a ti gbéra Àbújá nù. A dé Àbújá ní aago 8 alẹ́. Wọ́n wá mú aṣọ, wọ́n fún ní kálukú láṣọ, wọ́n wá ń so aṣọ mọ́ wa lójú. Pé bọ́yá ti ẹ̀fẹ́ lọ fi wá sí firing squad ní. Ẹ sójà wá láti France, wọ́n wá láti kíní kan bá bá yálà yàrá ẹ̀ẹ́dẹ́ àtòdógbó ní ẹ̀ẹ́dẹ́ àtọ̀jọ́.
Gbẹ̀ dé DSS office l'Àbújá.
Ah.
Nǹkan mẹ́ta tó ṣẹlẹ̀ tí mi lè gbàgbé. Another country entirely ní DSS. DSS ni mo ti fi ojú mi rí Buhari. Wọ́n já gbogbo wa sí hòhò ọmọlúwàbí, àtòbí àtọkùn. Bí wọ́n ṣe mix wa máwọn bandits ni. Buhari wá bá wa ń bẹ̀ ní wọ́n kó wa wá. Buhari ní, "You wan divide Nigeria, I go show am pepper." Ntọ́ àti wọ̀nà. Ọwọ́ afẹ́sẹ̀ àwọn ọ̀gá yẹn ní ask you to go after lion, you are coming here with cockroaches. Àmọ́ cell tán fèmí sí ó opposite ti Nnamdi Kanu báyìí. Buhari ní.
Ẹ lọ sí comment section fídíò yìí, ẹ máa rí.
Ẹ bá máa wo fídíò yìí, fún fídíò ẹ ní ọ̀dọ̀ Ajíbọ́lá Akínyẹfà lórí YouTube. My analysis tí mo fẹ́ ṣe ni pé, number one, àwọn tí wọ́n ń pọ̀fọ̀, tí wọ́n wá sílé olóyè Sunday Igboho, tí wọ́n ń pọ̀fọ̀, ṣé Fúlàní ni wọ́n àbí Ìgbò? Mi ò bí àwọn èèyàn ń gbọ́ question mi yìí dáadáa. Àwọn tí wọ́n wá sílé Sunday Adéyẹmọ Ìgbòho ṣá lálẹ́ ẹjọ́ tí eléré jàgbá, lálẹ́ ẹjọ́ tí wọ́n fún èṣù ní nǹkan tí èṣù gba omi mu, ṣé Yorùbá ni wọ́n? Ṣé Ìgbò ni wọ́n? Ṣé Fúlàní ni wọ́n? Ẹ kú dédé àsìkò, bàbá mi. Ẹ fún mi ní ìṣẹ́jú 5 kí bí analyse show yìí díẹ̀, máa padà pọ̀ lọ́dọ̀ yìí. Nígbà tí wọ́n wọlé, tí wọ́n wọlé Sunday Adéyẹmọ Ìgbòho tì, tí wọ́n pa Àdògán, tí wọ́n pa àáfà, tí wọ́n ní Sunday Igboho ló di ológbò, tẹ́yìn wá gbé ọ̀fọ̀ jáde, tẹ̀bẹ̀ sí ní pọ̀fọ̀ sí ológbò. As of today, bí Nàìjíríà ṣe wá rí ní èní, question mi fẹ́ gbọ́dọ̀ bá mi sọ̀rọ̀ lé o, bí Nàìjíríà ṣe wá dà lénìí, àwọn babaláwo tí wọ́n ń pọ̀fọ̀ níjọ́ yẹn, wọ́n tẹ̀sẹ̀ babaláwo, let me call them the wèrè, àwọn wèrè tí wọ́n ń pa ọ̀fọ̀ níjọ́ tí wọ́n lọ sílẹ̀ Sunday Igboho ṣà, níbi tí Nàìjíríà ṣe rí ní èní, ṣé wọ́n lè fọwọ́ sọ̀yà wípé wọn ò tí ì gbé ẹni táwọn mọ̀? Gbogbo àwọn tí wọ́n ń jí gbé ní ilẹ̀ Nàìjíríà lẹ́nìí, ṣé àwọn babaláwo yẹn, ṣé wọ́n lè fi owó sọ̀yà pé àwọn ò tí ì gbé ẹni táwọn tiẹ̀ gbọ̀mọ̀ àbí táwọn tiẹ̀ rí lórí íńtánẹ́ẹ̀tì? Ṣé wọ́n padà ń wo fídíò bí Fúlàní ṣe ń bá àwọn èèyàn sùn lábàápa, bí wọ́n ṣe ń na àwọn èèyàn, bí wọ́n ṣe ń kó àwọn ọmọ school, bí wọ́n ṣe ń fìyà jẹ àwọn èèyàn, báwọn èèyàn ṣe ń ní dementia, bórí àwọn èèyàn ṣe ń yí, báwọn èèyàn bó ṣe ń pa àwọn èèyàn tó ń gba 50 million, 30 million, 50 million ní ọwọ́ àwọn ọmọ Yorùbá? Mo wá fẹ́ bèrè lénìí pé báwo ni wọ́n ṣe ń feel? Torí ìró ẹkùn yìí, ìwọ tó máa padà gbàbọ̀dè fún wa nínú ìró ẹkùn, ṣé wàá fi àwọn tó wọ́n ń pòfò ní kínní àná, ṣé wàá fi wọ́n kọ́ ṣàríkọ́gbọ́n? Báwo ṣé ẹ̀rí ọkàn máa jẹ́ kí wọ́n máa sùn? Àmọ́ yín o, àmọ́ yín o, àwa mọ̀ yín, àtúnyìn mọ́ o. Ẹ̀yin tẹ ń lọ pọ̀fọ̀ nílé Sunday Ìgbòho, Elédùmarè máa mú yín tìrantìran, tọmọ tọkọtọmọ àti táyà tọmọ ni. Báwo lẹ ṣe ń feel lẹ́nu? Ay, ẹ bá wa wọ̀ mute. Báwo lẹ ṣe ń feel ní èmi tí wọ́n wá ń pa ọmọ Yorùbá nípakúpa? Ìtàn wo lẹ máa sọ fún àwọn ọmọ ọdún ọmọ yín wípé nígbà tí wọ́n lọ sílé Sunday Ìgbòho, èyí lẹ gbé ọ̀fọ̀ lọ síbẹ̀, ẹ̀yin lẹ lọ ró ilẹ̀, wọ́n lé ẹ̀wọ̀n nǹkan ní kódà ẹ̀wọ̀n nǹkan, ẹ̀wọ̀n nǹkan sílẹ̀ wọlé? Báwo lẹ ṣe máa fi, báwo lẹ ṣe máa sọ̀tọ̀ fún àwọn ọmọ yín pé ẹ̀yin lẹ wà nínú ìgò tẹ̀ ń jẹ́ jìn, ẹ̀yin lẹ gbé àgbákò wọ ilẹ̀ Yorùbá nígbà tí a fẹ́ gba òmìnira wa? Ṣùgbọ́n àtọ́rí ìkànṣe kan lẹ́lẹ́dùmarè, Ọlọ́run lò yín kí tí yín lè bá a bàjẹ́, káàdì tí kí tàdísá lè bá a gòkè ni. Tó ẹ parí Yorùbá Nation gbangba yẹn ni, bóyá as of today, bóyá Fúlàní àti pa wá tán. Ó ní inú yín ò ṣe dé bí mi púpọ̀ pé Ọlọ́run, tàbá ń ṣàdúrà ni Ọlọ́run má bà tèmi jẹ́, ètò tọmọ ẹlòmíì ṣe. Ọlọ́run jálé yín ni ó fi bo tàwọn ọmọ Yorùbá lẹ́yìn. Ẹ bá wa gbóhùn sókè, bàbá wa Peace. Mo ń bọ̀, mi ò tí ì dé. Ẹ bá wa gbóhùn sókè, Peace.
Ẹ ká tó máa lọ, mo kàn mo dúpẹ́, a tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àsìkò yìí. Mo dẹ̀ dúpẹ́ pé a rí ọjọ́ òní ní ayọ̀ àti àlàáfíà.
Àdúpẹ́.
Ìyẹn fún bàbá wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, Sunday Ìgbòho.
Àdúpẹ́, àdúpẹ́.
Ṣẹ́rí, I congratulate everybody, all Yorùbá race.
Àdúpẹ́.
Ṣe rí ní ìgbà tí ẹ ń sọ ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tẹ́ ń sọ débi tá a dé yìí, Ọlọ́run wà ń bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé Ọlọ́run ò sí níbẹ̀ ní àsìkò yìí tá a tún sọ̀rọ̀ yìí, nǹkan tí bàbá yẹn, olórí ìjọba nígbà yẹn, nǹkan tó ń pèrò, ó ju gbogbo nǹkan tá à ń rí yìí lọ.
Bẹ́ẹ̀ni.
Èrò ọkàn tiẹ̀ nígbà yẹn, ẹ̀yin náà mọ̀ yìí pé Fúlàní gidigidi ni, born and bred Fúlàní ni. Ṣé ọgbọ́n orí wa wá ni, àbí ọ̀rọ̀ ẹnu wa, àbí òye wa, àbí ìmọ̀ wa lọ́lọ́run fi mú kúrò kí Sunday tó wọlé? Kò wá nídìí bí ó ní bàbá wa Ògúndé ti kọrin sẹ́yìn, kò lè ṣe kó má sí abẹ̀yìnbẹ́bọjẹ́ láàrin Yorùbá. Àwọn kan wà, alájẹfẹnunulẹ̀ ni wọ́n. Ẹ̀ ń rí pé ní ìsìn gan, nígbà tí ọ̀rọ̀ yẹn tó bú kẹ́kẹ́, tó bọ́ síta, tí Ọlọ́run fún Sunday Ìgbòho, tọ́lọ́run fún ní ààyè tí ò sẹ́nikẹ́ni tó lè yàwó ẹ̀ wò, ẹ̀ rí pé àwọn kan wà nínú àwọn ọmọ Yorùbá tó ń fi ìtara sọ̀rọ̀. Wọ́n fi ìtara pé so ó lè rí báyìí. Ẹ wá ń wá àwọn tó ń pọ̀fọ̀ kiri. Àwọn òun lẹ tó ń wá kiri? Ọlọ́run ti fi ojú àwọn aṣebi hàn. Àwọn tó ó wọ̀ wọ́n lára tó jẹ́ pé wọn ò lè fi ara pamọ́ mọ́.
Bẹ́ẹ̀ni, you are right, very correct.
Wọ́n bọ́ sórí afẹ́fẹ́ láti sọ̀rọ̀. Àwọn olè wá ń wá kiri tó ń pọ̀fọ̀ níjọ́ tó ń lọ lé Sunday Igboho?
Ọ̀rọ̀ yẹn ò fẹ́ clear dáadáa, bàbá wa. Ẹ jẹ́ tó clear sí yín. Ẹ ní àwọn kan tó ń pọ̀fọ̀, àwọn kan, ẹ bá wa là ń bẹ̀ àbí nà ń bẹ̀ ni.
Nígbà tí wọ́n lọ lé Sunday Igboho,
À ń gbọ́ yín sà.
Ẹni tó rán wọn lọ, ó wà lórí ìtẹ́ tí ò sẹ́nikẹ́ni tó lè yẹ lọ́wọ́ ìwò. Àwọn Yorùbá kan tó wà nínú ìjọba yẹn tó ń sọ fún wípé ọ̀nà báyìí la máa gbé gbà tọ́wọ́ fi máa tẹ̀. Àwọn alájẹfẹnunulẹ̀ ni wọ́n ti gba owó. Wọ́n lò wọ́n ni. Tí wọ́n bá lò wọ́n, wọn ò ní máa pọ̀fọ̀ lórí olóńgbò.
Yorùbá ṣó ń clear ṣe tí ń get wọn?
Àwọn ti ṣe ìwádìí tó ti ṣe ni Ọlọ́run fi rú wọn lójú tó fi olóńgbò síwájú.
Káì.
Olóńgbò ni wọ́n concentrate lé lórí.
Tí Ìgbòho fi lọ. Hey! Yorùbá, kudos fún yín sà.
Olóyè ni wọ́n concentrate, olóńgbò ni wọ́n concentrate lé lórí, náà ń pọ̀fọ̀ lé lórí tí Ìgbòho ti lọ.
Ah!
Ẹni tí olóyè tó sọ àṣírí olóńgbò fún, ó parọ́ fún ni. Wọ́n ní ó gbọ́n lẹ́yìn.
Gbọ́n lẹ́yìn.
Yorùbá gidi ni.
Wọn ló máa ń sọ̀rọ̀ ju ọmọ pọ̀, ọ̀rọ̀ ẹ̀ ó ní làákàyè nínú.
Ọmọ àgbà ni. Tí ò bá sọ̀rọ̀, wọn ò ní rí olóńgbò dì mọ́wọ́.
Wow! Kí ni yóò dẹ̀ kò dẹ̀ pàtẹ́wọ́? Mo fẹ́ pàtẹ́wọ́ fún bàbá yìí. À ń gbọ́ yín sà.
Olóńgbò tí wọ́n dì mọ́wọ́, òun ló ní kí làákàyè wọn kó dorí kodò. Ewé wọn ò pé, nítorí pé oògùn ó gùn lọ gbọ̀nràn ni. Tí a bá fi olóńgbò síwájú wọn, sí ẹnu wọn, sí ojú wọn, sí ìmọ̀ wọn, a kò ní mọ ẹni tó ń jẹ́ Sunday Igboho lónìí.
Wow, bàbá yìí tún gbé wa débẹ̀, wọ́n fà á já o. Wisdom, wisdom, don't leave me.
Tó dẹ òkò tó ní wọn ṣe é fi ṣeré tán, gbé sílẹ̀, àtúntún gbé ni.
Àtúntún gbé.
Òkò tó ọmọ abìdí ṣe kí ni, yẹriyẹri ni ó máa ń jó lọ sọ́tún, á tún jó lọ sósì, á tún jó lọ síwá, á tún jó lọ sẹ́yìn. Ìyẹn náà ń gbé yẹn ló kàn. Ọlọ́run tó dá ayé, tó dá ẹ̀dá, tó dá ilẹ̀ Yorùbá, ó mọ̀ wípé tí àsìkò bá tó, Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń sọ bọ̀ lẹ́yìn, tó bá jẹ́ pé ìgbà yẹn ni a fi agídí sọ pé à ń lọ ni, Buhari ò ní, àmọ́ sọ gbogbo ẹnu mo fi sọ, kò ní jẹ́ kí ilẹ̀ Yorùbá rí imú mi rárá. Ṣùgbọ́n Ọlọ́run náà mọ̀, adẹ́dà ṣẹ̀dá Olódùmarè, ó mọ̀ọ́mọ̀ mú Sunday Igboho, ó mọ̀ọ́mọ̀ lọ fi pamọ́ ni nítorí ọjọ́ òní.
Ọlọ́run nífẹ̀ẹ́ wa.
Nítorí pé ẹni tí Ọlọ́run máa lò tó máa fi liberate èdè kan, ẹ̀yà kan, kì í kú.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Actor kì í kú.
Bóòsì ló máa ń kú, bóòsì ni Buhari.
Actor kì í kú.
Actor kì í kú. Bóòsì Olódùmarè.
Wọ́n fi ọ̀rọ̀ ẹ̀ Àkànbí dé nítorí pé wọ́n rò pé ó máa kú tèmi tọ̀la ni. Wọ́n dẹ̀ mọ̀ pé bàbá náà ń ṣe dírámà nígbà yẹn ni. Tó bá
Àní Tinubu ní Sunday Igboho jọ ìwà kan náà ló jọ wà náà méjì.
Tó fẹ́ rìn kẹ́ ṣe bí ẹni tó fẹ́ gbà wò ó. Ṣé òye èmi àti ẹ̀yin ni Ọlọ́run fi gbé bàbá wa Ládọjà dé orí ipò?
Ó tì o.
Ṣé ọba ò sí nílẹ̀ Yorùbá mọ́ kí bàbá wa Ládọjà tó débẹ̀ ni? Ètò ní Ọlọ́run, Ọlọ́run ní ètò. Kì í àdúrà ń gbà, kì í ṣe ọ̀rọ̀ àdúrà, nǹkan tí Ọlọ́run ṣe tán ni. Gbogbo àwọn ẹ̀yà tó wà ní Nàìjíríà, kò sí èyí tó lè fọwọ́ gbà pé òun wà láyé síwájú Yorùbá. Yorùbá ò lè kú. Kò sí country tẹ dé tẹ bá ti bá Yorùbá níbẹ̀, ẹ kó ẹrù yín kẹ́
Tó máa sá lọ. Yorùbá ò lè kú. Ọlọ́run ṣeun lórí ayé Sunday Igboho nìyẹn o.
Màmá mi, ẹni tí ẹni tẹ́.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
It has been a long time tí mo ti fẹ́ gun orí àkété yìí, platform yìí.
Ìyá ìyá.
Ìgbà àkọ́kọ́ mi nìyí.
Ah, ẹ bá wa pàtẹ́wọ́ fún bàbá wa yìí. Ìgbà àkọ́kọ́ tí wọ́n wá gbé wa débẹ̀.
Ṣé ẹ̀yin wò ó, láàrin society, láàrin àwọn tí wọ́n ń kọrin, àwọn akọrin ní gbogbo ẹ̀yà tó wà ní Nàìjíríà, tó o bá kọrin tó o bá sọ Yorùbá níbẹ̀, ò lè tà.
Ah, bàbá wa yìí, ẹ tíráyì o, ẹ tíráyì o, à ń gbọ́ yín.
Yorùbá ò kì í ṣe ẹ̀yà tí èèyàn fi ń ṣeré rárá rárá. Ó rí bẹ́ẹ̀ lónìí ni tó bá ń pe Nàìjíríà tí wọ́n tí ì pe Yorùbá, Nàìjíríà ò pé.
Kò ì pé. Bàbá wa yìí, kódà Ọlọ́run ló mú yín wá sórí ètò.
Ibi tí Nàìjíríà ń lọ, Nàìjíríà ṣe máa jẹ́ first country lágbàáyé. Àwọn tó lè máa mú gbé débẹ̀ ní Yorùbá ló ti bẹ̀rẹ̀, nítorí Yorùbá tòótọ́, Yorùbá ò ronú.
À ń gbọ́ yín sà.
Tí Yorùbá bá ní Ògúndé ti kọrin tán.
Ọ̀tẹ̀, thank you.
Ọ̀tẹ̀ ó ní ò jẹ́ ká tètè débi tá à ń lọ. Ibi tá à ń lọ ò jìnnà, ṣùgbọ́n ibi tó ń mú wa yà ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Wọ́n ní owó balẹ̀ ayé jẹ́, owó ò balẹ̀ ayé jẹ́, owó tún ní ayé ṣe ni àbáwá èèyàn ṣe ń lo owó ló yàtọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bàbá mi. Bàbá wa, bàbá wa, ẹ bá wa round up ká tún gbé call àwọn ẹlòmíì. Bàbá Ọ̀dà.
Màá ṣe tán sí. Màá fi lè ṣe, màá fi ẹ̀jẹ̀ àwọn èèyàn náà mú wọ Ilé Ifẹ̀ níbi tí ojúmọ́ ti ń gbámọ́. Kí ni èrè ẹ̀ lónìí? Àwọn tó mú wọbẹ̀ lánàá, àwọn dà?
Àbíyèsí Ọlọ́run.
Ẹ wá láwọn tó fẹ́ fi Sunday Igboho hàn, ó wá ń lọ.
Kábíyèsí Ọlọ́run. Ẹ ṣeun.
Àwọn náà ṣùgbọ́n wọ́n ríran o, wọ́n wà lórí platform.
Wọ́n wà bí wọ́n ń wò wá, wọ́n ń wò wá, wọ́n ń wò wá, wọ́n ń wò wá.
Adẹ́dàá ṣẹ̀dá kò ní fi Yorùbá sílẹ̀ fún ìyà jẹ.
Àṣẹ, àṣẹ,
Yorùbá Wuyì náà, Ọlọ́run á tún máa gbé yín lọ́wọ́ sókè.
Àṣẹ o, àṣẹ.
Ìmọ̀ yín kò ní júbà.
Àṣẹ.
Ọpọlọ gbogbo àwa tá wà lórí platform yìí náà, ọpọlọ wa ò ní júbà.
Àṣẹ.
Àárọ̀ àrógò Nàìjíríà, àdẹ̀rógò Yorùbá.
Àṣẹ, àṣẹ Èdùmàrè.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àṣẹ Èdùmàrè, kò yí padà. Á dúpẹ́ bàbá. Ẹ bá wa kí bàbá wa yìí. Àṣẹ Ifá. Ẹ wo ọ̀rọ̀ tí wọ́n sọ. Èmi fúnra mi mi ò ronú débẹ̀ rí wípé Ọlọ́run ló ní kí ẹnìyẹn bẹ Ọlọ́run ṣe rí. Ọlọ́run tá à ń wò yìí, Ọlọ́run tá à ń wò yìí, òun ló ga jù o. Ọlọ́run ló ní kí ẹnìyẹn lọ bí Sunday Igboho pé kí lòun fọlọ́gbò yìí ṣe. Sunday Igboho dáhùn pé ológbò yìí agbára àwọn ni. Ẹ wá wo ibi tí bàbá wa yìí tó gbà jáde. Yorùbá Wuyi fans, mo rí mo bẹ́rí o. Mo ní lórí péjì Yorùbá Wuyi, kò sí ẹni tí ò ní ọpọlọ lórí péjì yìí. Ẹ máa mo ṣe máa ń lẹ̀ kí n máa ṣe live show, ẹ máa ń gbé mi tàbáyé gan. Ta ló ronú débi tí ò bá yìí ronú dé wípé tí olóyè Sunday Igboho tí ò bá sọ fún wọn nípa kí lórúkọ ẹ, ológbò, ló wá mú wọn concentrate sí orí ológbò tí olóyè Sunday Igboho fi lọ. Káì, bàbá wa yìí, mo gbé fún yín. Gbogbo ìtẹ́kọ̀ọ́ comment, mo gbé fún yín. Ẹni tó sọ pé bẹ́ẹ̀ ni, mo gbé fún gbogbo wa pátápátá. Ẹni tẹ́ ń pè wọlé, mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Ah, Yorùbá Wuyi fans, mo rí yín, mo bẹ́ rí. Bàbá wa gbóhùn sàpèsà. Ah, Yorùbá Wuyi fans, ẹ lágbára. Ẹ sà, ẹ káàbọ̀ sà.
Ẹ kú iṣẹ́ mà, yes ma.
Àjọ ń ṣiṣẹ́ ni o.
Ẹ̀ẹ̀kan tí mo sọ̀rọ̀ yẹn, inú train ni mo wà torí mo ṣẹ̀ ń bọ̀ láti ibi iṣẹ́ ni.
Èyà èyà.
So tó because ìgbà tí mo ti rí pé àwọn òyìnbó tí ń wò tó ti ń dájú wò mí, wá lọ sínú toilet ni mo fi sọ̀rọ̀ díẹ̀ tí mo sọ yẹn mà. Nǹkan tí mo kàn fẹ́ sọ, nǹkan tí mo kàn fẹ́ tún fẹ́ ká sọ ni pé nípa security olóyè Ìgbòho. Because ó ṣe kókó, because eyín ọ̀kan wa ni Chief Sunday Igboho.
Kò ní ká láéláé láṣẹ Elédùmarè.
Lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní kán wa léyìn ọ̀kan o.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run ọba.
Àṣẹ.
Ẹ wá jọ̀ọ́, mo mọ̀ pé olóyè náà máa gbọ́ mi báyìí. Tí security wọn bá wà ní 100% tẹ́lẹ̀, ẹ jẹ́ kó tún fi 100% kún.
Torí pọ́n ń lọ sí Kwara.
Torí wọ́n lọ sí Kwara. Because bó ṣe wà yẹn, Abdulrahman Abdulrasaq yẹn, anyway ṣá mi, ẹ má jẹ́ ká mo fẹ́ sọ̀rọ̀ burúkú sí ni, mo fẹ́ sọ̀rọ̀ òdì sí ni, but ẹ ṣáà jẹ́ ká filẹ̀, ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká filẹ̀ bẹ́ẹ̀. Kóun náà dẹ̀ wá máa gbọ́, èèrà ò gbọ́dọ̀ rí olóyè o.
Àti ẹ̀ ní ìrìn lágbára Elédùmarè láṣẹ Ifá.
Èèrà ò gbọ́dọ̀ then ibi tó lóye bá fẹ́ jókòó sí, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó lóye, because bó ṣe pa Làwálì nìyẹn o. Àwọn Fúlàní náà pa Làwálì o.
Kàngán.
Ọmọ Yorùbá ògidì, ọmọ Yorùbá ògidì, ọmọ Yorùbá gidi, òun ni governor Làwálì.
Gómìnà Lawal.
Kọlọ bẹ́ẹ̀ ni, àwọn Fúlàní ló pa àwọn olórí burúkú yẹn náà, burúkú yẹn náà pa wá. So ẹ jẹ́ kó máa àwọn náà pa ìdí àgbọn o. Àwọn Fúlàní ti pa wọ́n ti pa wá, wọ́n ti pa wá gan. Ìtorí ẹ̀ ní bàbá Tinubu bó ṣe wà yẹn, aláti máa wọlé àdúrà gidigidi fún bàbá Tinubu. Aláti máa wọlé àdúrà gidi because bàbá Tinubu ló máa jẹ́ last president Nàìjíríà.
Àṣẹ.
Tó lórí burúkú làwọn Fúlàní. Sọ̀rọ̀ mi yé?
Oúnjẹ wa.
So ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jẹ́ kó lóye máa gbọ́ mi. Tí security wọn bá jẹ́ 100% tẹ́lẹ̀, kán tó fi 100% kún. Then Abdulrahman Abdulrasaq náà, ẹ̀yin àwọn èèyàn tó bá yẹ pé mi ní nọ́mbà rẹ̀ ni, wàláì máa pè é pé lóye tó ń bọ̀ níjọ́ Thursday yẹn, èèyàn gbọ́dọ̀ rí olóyè, kóun náà kó tún make sure pé ní security olóyè ó ṣe ó double ẹ̀, because bó ṣe wà yẹn, mo mọ̀ pé bàbá Tinubu ló sọ fún un pé wá sórí ẹ̀ yìí ni, kí ló kọlù ẹ̀?
Àkànbí ọmọ lọ́dọ̀ sílẹ̀ ìjàmà.
Mo mọ̀ pé bó ṣe wà yẹn, olórí burúkú àwọn Fúlàní yẹn, wọn fẹ́ kó lè wà, but bàbá Tinubu ló pe ló bàbá Tinubu mọ̀ nípa bólóyè yìí fẹ́ lọ sí Kwara yẹn. Confam ni mo sọ fún yín.
Ẹ má fàájà.
So bó ṣe wà yẹn.
Àbí ṣé kò fàájà ni? Ṣé kò fàájà? Ẹ continue.
Kún Abdulrahman Abdulrasaq, kóun náà la etí ẹ̀ lẹ̀ kó máa gbọ́ báyìí. Tí nǹkan ò bá fẹ́ ṣe ẹ̀mí ẹ̀, tí ò fẹ́ ṣe ẹ̀mí ìyàwó ẹ̀, táàbúrò ò bá fẹ́ ṣe ẹ̀mí àwọn ọmọ tó bí, nǹkan kan ò gbọ́dọ̀ ṣolóyè.
Àbúrò mi ṣe lágbára Ọlọ́run.
So nǹkan kan gbọ́dọ̀ ṣolóyè lágbára Ọlọ́run dẹ̀rẹ̀. Àlékún àlékún sọ ààbò Ọlọ́run á máa wà lórí Chief Sunday Igboho. Àwọn igba arúmọlẹ̀ á dúró tì wọ́n. Àwọn àjẹ́ ayé, àjẹ́ ọ̀run, wọ́n máa wà lẹ́yìn olóyè Sunday Igboho àti olóyè Sunday Igboho ni o, àti gbogbo wa pátá, because gbogbo wa irú ẹkùn ní gbogbo wa.
Irú ẹkùn ní gbogbo wa, gbogbo wa ní Sunday Igboho lọ́wọ́ yìí.
Gbogbo wa ní irú ẹkùn. So gbogbo àwọn tó máa bólóyè ṣiṣẹ́, ká gbàgbé pé ní ẹnìkan fẹ́ gbàbọ̀dè. Ẹni tó bá gbàbọ̀dè, ó gbàbọ̀dè fúri ara ẹ̀ ní, ó gbàbọ̀dè fún gbogbo àwọn mọ̀lẹ́bí ẹ̀ ní, ó gbàbọ̀dè fún gbogbo àwọn ìran ẹ̀ nìyẹn.
Pa
Tọ́rọ̀ mi yé? So ká gbàgbé pé ẹnìkan fẹ́ gbàbọ̀dè. Gbogbo mo mọ̀ pé gbogbo àwa tá à ń jọ ìlú ẹkùn, mo mọ̀ pé ní kò ní sọ máa lè láàrin wa tó ní máa fẹ́ sọ pé òun fẹ́ gbàbọ̀dè, but ká kàn make sure yìí pé ní ká má gbà Fúlàní láàyè. Gbogbo àwọn tí wọ́n fẹ́ join ìlú ẹkùn security nílẹ̀ kó wọn, ẹ jẹ́ ká yẹ̀ wọ́n wò fínífíní, kó má sí
Kó má sí mixture.
Ẹ jọ̀ọ́, kán ṣiṣẹ́ lórí ìyẹn, ó ṣe pàtàkì gidigidi, ó ṣe pàtàkì gidi gan. So Ọlọ́run á máa wà pẹ̀lú wa, á wà pẹ̀lú olóyè o. Ọlọ́run á bá mi dúró tó olóyè, Ọlọ́run á bá mi dúró tó bàbá Tinubu. Bàbá Tinubu 2027, tí ò bá ti rí bẹ́ẹ̀, kọlọ́mú dọ́mú
Kọlọ́mú dọ́mú yẹ gbé.
Kọlọ́mú dọ́mú yẹ gbé ní àṣemọ́.
Bàbá wa ti bínú o, à ń bọ̀ bọ̀, àwọn bàbá wa ti bínú o, oníkọlọ́mú dọ́mú yẹ gbé ní àṣemọ́. Torí Yorùbá wù í fans ẹ̀ ń ṣọmọlúwàbí, a ní kó má fàájà yìí, ní kó fàájà. Ẹ jẹ́ máa bẹ̀rù Ọlọ́run lórí péjì yìí díẹ̀ díẹ̀, bá a gbóhùn sókè. Hello.
Hello, ẹ máa kú iṣẹ́ o.
Iṣẹ́ nìyẹn o, congratulations to us o, à ń gbọ́ yín.
Olúwa ṣeun, ẹ̀dẹ̀ kú òfófó. Àwọn kan fẹ́ ra aṣọ, wọ́n fẹ́ ra kọ́mú, wọ́n fẹ́ ra kinní kan. Wá ní dandan fẹ́ bá sọ yẹn.
Wàláì, ẹ̀yin ẹ wo ṣẹ̀wọ̀n èjà ráǹkì mi, ṣẹ̀wọ̀n èjà ráǹkì wọ́n ni mo kó.
Ẹ kú òfófó. Ohun tó bá wù wá ní ká rà, ẹ̀fọ́ wálẹ̀.
Kwara bá lọ ra kọ́mú, àwọn tó pè mí náà lọ ra kọ́mú tuntun. I am like ṣe sọ́dọ̀.
Àwọn ọlọ́pàá tún wọn láwọn máa tún fún bàbá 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 níyàwó ẹ ní eléyìí tí ń pọ̀ jù.
Àtúwà fún ìyàwó, mo mọ̀ ìyàwó wọn o. Ṣé lẹ́yìn tó máa ṣí kọ́mú wọn wò ni? Ẹni yẹn gbọ́ bí àwọn ti ẹ̀rọ kó tó sọ ni mo ti kájọ, mo ti kájọ.
Ìyanu Ọlọ́run ti ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn.
Adúpẹ́.
Ìtura máa dé bá gbogbo àwọn ọmọ Kwara pátápátá lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Ìyẹn náà tún ṣe mọ gómìnà tó yí òun padà, jimijimi tí Ọ̀yọ́ yẹn wà lára nǹkan tó fi yí òun padà. Kékeré lẹ pé tọ̀yọ́ yẹn ni. Mákindé gan ò expect gbogbo ọ̀rọ̀ tó jáde lẹ́nu
Mákindé gan tiẹ̀ wá rù, àánú Mákindé ṣe mí, ó rù lójú mi.
Ah ah.
Ó rù.
Ẹ rí bí tó bá tọ̀rọ̀ yẹn bá ti ka lára tí ò tẹ̀ mọ́ tó ah, m m m m, ìyẹn ló kàn máa fà lọ jimijimi ẹ tó nǹkan tí gómìnà Kwara tó fi ń jáwọ́ nínú àpọ̀n tí ó yọ. Yes, kì í ṣe pé bóyá ó kàn ronú pé kinní kan á tún àwọn èèyàn ẹ máa tún sọ fún pé ah, èyí tó dálẹ̀ yìí ní nǹkan tí Tinubu tó gbé jókòó lóòfẹ́, ó máa ba nǹkan jẹ́ fọ́jọ́ iwájú o. So àlàáfíà tọ́lọ́run fẹ́ dá padà sí Kwara kò ní yí padà.
Àṣẹ.
Ìyanu Ọlọ́run máa fi ṣe.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ìyanu Ọlọ́run máa fi ṣe. Ẹ rí i pé díẹ̀ díẹ̀ òmìnira ń dé lọ. Ǹjẹ́ gbọ́ pé gómìnà Niger, ó ti dá gbogbo àwọn Fúlàní emir dúró, ó ti yọ wọ́n lóyè.
Ẹ bá mi jáwọn èèyàn mi sí, ẹ bá mi jáwọn èèyàn mi sí.
Mo ti send ẹ̀ sórí platform yìí.
Èmi ti mọ, mi ò bísí láti jẹ tẹ pé mi ò ṣe ṣó láti bí jẹrin ni. Mo mọ gómìnà Bàgó. Ẹ bá mi jáwọn èèyàn mi sí, ẹ̀yin náà ẹ já gómìnà Bàgó lórúkọ, yẹ kí n rán yín létí.
Ó ti yọ wọ́n, ó ti yọ gbogbo, kò sí wọn tó ń jẹ́ emir.
Mo mọ emir, mo mọ Seriki.
Gbogbo ọ̀tẹ̀ pátápátá tó wà ní Niger, gbogbo àwọn emir àwọn ló mọ̀ nípa ẹ̀, ó ti yọ wọ́n. So tá a bá wá rí àwọn gómìnà ní Yorùbá nation táwọn náà ò lè gbé ìgbésẹ̀, táwọn ò lè bẹ àwọn tó yẹ kí wọ́n bá wí, táwọn ò lè bá wọn wí, ó dọwọ́ wọn. Sínú máa fi ṣe the right time lélẹ́yìí láti jẹ́ kí wọ́n sọ òótọ́ ọ̀rọ̀, kí wọ́n mọ̀ kọ́tà yé ń fẹ́. At least tí 90, 97, 98% èèyàn bá sọ pé àfẹ́ nǹkan báyà, àfẹ́ náà nìyẹn. So Àlàáfíà ti ń dé.
Àlàáfíà Àṣẹ, àṣẹ.
Ó dẹ̀ máa dé pátápátá. Ẹ mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn kan ń ṣiṣẹ́ tó jẹ́ pé àmọ̀ wọn rárá, ká tún máa fàdúrà ràn àwọn náà lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Sẹ́wọ̀n pé Kwara tó ń yọ ní state tó ń fi ṣe odò Ọya state yẹn kì í ṣe lásán, ó láwọn kan tó jókòó sí díẹ̀ tó ń ṣiṣẹ́.
Odò Ọya. Bàbá mi ń gbọ́ fíìmù, bàbá mi ń gbọ́ ṣòó mi, Àkànbí ọmọ olódò sledge. Bàbá mi ní, "Àkànbí, kí lẹ́yìn fún mi, mi ò máa béèrè owó lọ́wọ́ yín o, ẹ̀yà wọn láàárín ọ̀gá àwọn Fúlàní." Daddy mi, Àkànbí ọmọ olódò sledge, àwọn olábẹ̀rẹ̀ lọ́wọ́ lọ́mọ ẹ̀lẹ́ńgbẹ̀, ó máa ṣe é ṣe.
So ẹ rí pé ladder yẹn, díẹ̀ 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 là ń gun ladder yẹn lọ. That's why even lára àwọn tá a ti kọ́kọ́ ń sọ̀rọ̀ sí ẹ, Yorùbá Nation la fẹ́, àfẹ́ restructuring, àfẹ́ kínní. Bàbá yìí mọ ètò ju àwa lọ, ṣùgbọ́n ó slow ti torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tí ò yẹ kó ṣẹlẹ̀ sí wa. Ilẹ̀ lè máa mú ẹ̀jẹ̀ lójoojúmọ́ ká máa rẹ́rìn-ín.
Bẹ́ẹ̀ni.
So àwọn tá a bá ṣẹ̀, wọ́n dáríjì wá.
Ah, wọ́n tẹ̀ ọ́ ní dáríjì wá.
Ìgbésẹ̀ táwọn náà gbé ká gba òmìnira, Ọlọ́run kó gbà fún wa.
Ṣọ́ọ̀nì mi ò ní dáríjì wá Wá lọ bá wọn láàfin. Ẹ ṣeun.
So ẹ kú iṣẹ́.
Ẹ ṣeun gan. Yes. Ẹ̀yin bàbá wa, tẹ bá ṣe ọ ní kẹ́ dáríjì wá. Ìwọ ni ò ní dáríjì wá nínú ṣọ́ọ̀nì ọ̀ní ò ní dáríjì wá. Ọ̀ní bá mi arìnrìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn ẹgbẹ́ òjò bàtà dé ní káwọ́ lórí ibú èèyàn lèmi fẹ́ ta sí abáláàfin àbí Tinubu àìrọ́ gbogbo wọn gbọ́n bàbá yẹn, wọ́n ti gba kámú àwọn láti wà jọ ìwà kan náà ló wà, ìwà táwọn ń wù làwa náà ń wù. So ẹ̀yin yẹn bá mi dáadọ́ Tap Tap Send, ẹ jọ̀ọ́, ẹ bá mi lo promo code ní Abiola223. Táwọn kan tó bá fẹ́ send owó sí Nàìjíríà, direct deposit ni, kò ní third party nínú. Ẹni tẹ́lẹ̀ tí bá mi lò, ẹ ṣeun, kùdùsì fún yín o. Aṣẹ́wó ni mí, gbogbo owó là ń ṣe, confam aṣẹ́wó, original aṣẹ́wó. Aṣẹ́wó kì í gbọ́ludé. Ẹ ní sùúrù bàbá wa, aṣẹ́wó kì í gbọ́ludé. Ẹ bá wa download Tap Tap Send, ẹ lo promo code mi ní àkọ́kọ́ tó bá fẹ́ send owó sí Nàìjíríà, Abiola223. Dẹ̀rẹ̀ máa gba bonus $10. Ẹ bá ṣe £2, ẹ bá ṣe $1, ẹ bá ṣe ẹni owó tó bá wù lè kẹ́ ṣẹ́, as little as it is, tẹ́ bá ti bá mi lo Abiola223, ẹ máa gba $10. Ẹ jọ, ẹ bá mi download. Ẹ tó wáyọ̀ fún yóò ní gbé yín lọ́mọ lọ. Ẹ bá wa gbọ́, ẹ tẹ́lẹ̀ ti lò, ẹ má jọ yálà dání kan jẹ. Ẹ bá mi share fáwọn ọ̀rẹ́ yín. Ẹlòmíì kólé nílé, àwọn wá bẹ ìwé làbò kí n ṣẹ́wó. Tó bá ti download Tap Tap Send orí fóònù, ẹ bá wa máa mọ ìtàn ṣẹ́wó, ó lọ sókè, ó lọ sílẹ̀, wá rí. Ẹ bá wa gbóhùn sókè, ẹ ṣe.
Ẹ káalẹ́.
Ẹ kúrẹ́ dé àsìkò rẹ̀
Ẹ gbọ́ nǹkan kan ń ṣẹlẹ̀. Ẹ èmi ni ẹ káalẹ́. Nǹkan kan ni mo fẹ́ sọ fún yín, ó yàtọ̀ sí nǹkan tá à ń sọ nítorí ẹ àwo bẹ̀ nísìn. Àwọn ọmọ Ìgbò wọn ti wọlé Yorùbá o. Wọ́n ń register àwọn èèyàn wa fún PVC pẹ̀lú NIN. Wọ́n fẹ́ lónìí o. Ká tètè sọ ọ̀sán jẹ́ sí Lagos government. Wọ́n wà ní Ọ̀jọ́, gbogbo wọn gbà. Wọ́n ti wà lórí ilẹ̀ Yorùbá gbogbo ni o. Wọ́n ń register wọn fún PVC. Àwọn ọmọ òbí ni o. Ká fojú sílẹ̀ o.
Ọ̀rọ̀ yín yẹn ò yé mi dáadáa. Àwọn ọmọ òbí Kò yé mi dáadáa sà.
Tó ń ṣe o.
Àwọn ọmọ
Àwọn ọmọ Ìgbò, wọ́n wá sílẹ̀ Yorùbá, wọ́n register àwọn Yorùbá fún PVC pẹ̀lú NIN fún vote. Káwọn ọmọ Yorùbá, bàbá gbàgede ó sọ ní ìrọ̀lẹ́ yìí. Wọ́n sọ ká sọ fún gómìnà Lagos kan ní ojúlé wa, wọ́n fẹ́ lo PVC pẹ̀lú NIN wa ká fi vote fún vote ni. Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ká má fi wọ́n lẹ̀ pé àwọn register àwọn èèyàn wa, àwọn èèyàn wa ò ní lè lọ vote mọ́ nítorí wọ́n lo NIN wa. It is digital, it is not on paper.
Ẹni tó bá gbámú nínú wọn, awó lọ ní ẹ̀wọ̀n ní straight. Tinubu ló wà ń bẹ, Àkànbí.
Yeah, they must inform. They are doing that. That's what they want to do. That's why Obi is saying that he is confident. He is confident. He will get Lagos.
Ẹ̀yin politicians tẹwa, ẹni sùn sà, ẹ̀yin politicians wa tẹwa lórí page Yorùbáwùyí, mo mọ̀ pé wà níbí bíi, please take note of this. Ẹ̀yin politicians wa, important important message lélẹ̀ ìfẹ́ ẹ̀yin politicians wa tẹwa lórí page, please ẹ bá wa spread ẹ, ẹ bá wa spread ẹ káàkiri.
They are register our They are register our people for PVC and NIN. And they are obedient. They are pure obedient. They say that they will show the Yoruba pepper.
Ah.
So they are not only in Lagos, they are over all right now, all in all these things. Our eyes should be on all states. People should organize and watch out. Everyone they register, they should focus on that.
Because it's very important. And kankan fẹ́ ṣe sẹ́, they want bring Obi by all means, by force, by wire, by force.
Òbí báwo? Ta ló ń jẹ́ Òbí?
Nǹkan kan ṣe sẹ́, ká má ṣe, you know that in 2023, Tinubu lost Lagos.
Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀ mọ́.
These people are very, very dangerous. The Igbo are very, very, they are more dangerous than the Fulani. That we should be careful.
Okay, sir.
So that is all what I want to inform. It's very important.
Thank you for this crucial information, sir. Ẹ ṣeun gan. I appreciate information. Please, ẹ bá wa, ẹ̀yin tẹ́ ń lo fídíò Yorùbá Wuyì sórí platforms yín, ẹ lè bá wa gé bíbí, ẹ bá wa gé síta. Èmi náà try máa kọ́ kalẹ̀ ń sìn, máa gé síta fún àwọn èèyàn. Ẹ bá wa fi short video káwọn èèyàn gbọ́, kán pàṣẹ fáwọn olóṣèlú. Ẹ̀yin olóṣèlú wa, wọn láwọn kan ti fẹ́ máa gbẹ̀yìn bẹ́bọ díẹ̀ o, ṣùgbọ́n mi kàn mọ̀ pé tákànbí bá mú yín sọ́wọ́ gbẹ̀tẹ̀ fẹ́ ṣe kínní yẹn, ẹ̀jẹ̀ yín á gbẹ. Tí Àkànbí olódò dẹ tó bá mú yín sọ́wọ́, gbogbo ẹ̀jẹ̀ fẹ́ ṣe wá rádaràda yẹn, ẹ̀jẹ̀ yín á gbẹ. Ẹ bá wa gbóhùn sókè, jẹ́ kí n kọ bẹ̀rẹ̀ sílẹ̀.
Báwo yìí?
Ẹ bá wa gbóhùn sókè.
Àsìkò wa ní ọwọ́ Ọlọ́run ló fún wa ṣe.
Ó ṣe.
Ìgbà táwọn ń ṣe tí wọ́n ń wá wa ó ṣàṣọ. Àsìkò wa ní
ọwọ́ Ọlọ́run ló fún wa. Àwọn Yorùbá Wuyì fans, ẹ jẹ́ n pàtẹ́wọ́ fún yín sẹ̀. Ẹ bá wa tó nìyẹn kọ.
Àsìkò wa ní
ọwọ́ Ọlọ́run ló fún wa ṣe.
Àwọn aláàtí kún àsìkò wa ní ọwọ́ Ọlọ́run ló fún wa ṣe. Ìgbà táwọn ń ṣe tí wọ́n ń wá wa ó ṣàṣọ. Àsìkò wa ní
ọwọ́ Ọlọ́run ló fún wa ṣe. Ah, àwọn Bàrí Wuyi fans.
Ṣe rí àsìkò táwa yìí, Yorùbá ló ní àsìkò yìí.
Bẹ́ẹ̀ni.
A sì lò, á lò tá a fi gbalẹ̀ Yorùbá wọn lọ́wọ́ ni. Àsìkò Fúlàní ti kọjá. Wọ́n ti jẹ yán, wọ́n ti jẹ̀bà, wọ́n ti jẹ sàláàdì, wọ́n ti jẹ gbogbo nǹkan jẹ, wọ́n ti jẹ tán báyìí. Whether they like it or not, this is our time. Ẹ tí ò bá tẹ́ lọ́rùn nínú wọn, kí wọ́n kàn filẹ̀ wálẹ̀ pàápàá tẹ̀ nídìí wọn mọ́. Ní lásìkò tá a wà yìí, Ọlọ́run ilẹ̀ Yorùbá, àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá ló ń ṣiṣẹ́ lọ́wọ́. Elédùmarè ilẹ̀ Yorùbá ló ń ṣiṣẹ́ lọ́wọ́. Ṣé wàá rí gbogbo yẹn ti sọ̀rọ̀ síwájú, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ṣé rí gómìnà Abdulrahman AbdulRazaq, òun gan ò ní fẹ́ àtàkùn létí ro.
Ó ṣe ní pàtàkì gún létí
ro. Kó wọn bí yẹ ẹ̀dá. Kò ní fẹ́ pàtàkùn létí ro kó wá náà fẹ́ ṣètò lóye. Ẹ lé ẹ mú ẹ bá ọkọ̀ Elédùmarè. Ẹni tó ń bá Ìgbòho rìn ké àwa kàn ń gbàdúrà ni, ẹni tó àwọn tó ń bà ní ju gbogbo wa lọ. Àwọn tó ń tẹ̀lé Ìgbòho ju gbogbo wa lọ. Lóòótọ́ à ń ṣàdúrà fún, nọ́mà ni ká ṣàdúrà fún, ṣùgbọ́n àwọn tó ń tẹ̀lé Ìgbòho, ẹgbàgbé ó ṣẹlẹ̀. Àwọn ẹ̀mí àyè tó ń tẹ̀lé Ìgbòho ọkọ̀tà gbòho tí táwọn rò pé wọ́n lè ṣe kíníkan, wọn lè ṣe kíníkan, wọn tó bẹ́ẹ̀. 1 million Fúlàní ò tó bẹ́ẹ̀. 3 million, 3 million Fúlàní ò tó bẹ́ẹ̀ nílọrin.
Kai.
Èèyàn tó sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ohun bàbá Tinubu ló mú Abdulrahman sọ̀rọ̀ síta pé gbòòmọ̀ bọ̀ wá ẹni right. Because if not, sẹ́rí ntí ẹ bá ti ń gbẹ́nu Ramon tẹ́tẹ́lẹ̀, ntí ẹ mí àwọn ńlọrin sọ lẹ̀ ń gbẹ́nu Ramon tẹ́tẹ́. That is
Wọ́n ní confirm.
Ǹjọ́ òun lẹ gbọ́ kí ẹ mí àwọn ńlọrin kó condemn tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá?
Láyéláyé.
Táwọn ń ṣe.
Àtúnwọ̀n àti Gúnmi.
Àtúnwọ̀n àti Gúnmi. They keep quiet bẹ́ẹ̀ ni fún wọn mọ́ tó ń lọ. Wọ́n sì mọ̀ wọ́n ṣiṣẹ́ tí wọ́n rán wọn ni wọ́n ń jẹ́. Ṣùgbọ́n at this point, bàbá Tinubu ti ń ta fẹ́ pé ọ̀gbẹ́ni Ramon jẹ́ kó yẹ pé tó bá fẹ́ ya wèé mọ́rùn lọ́wọ́ nǹkan báyìí wò ó bọ̀ bẹ́ẹ̀.
Tó bá fẹ́ ya wèrè mọ́ lọ́wọ́ lọ́wọ́. Ẹlẹ́rìí yìí bá sì ní ọ̀rọ̀ yín ti sú mi.
Nígbà tó ti gbọ́ ọ̀dà bàbá, kò ní choice. Ẹni tó bá láwọn fẹ́ dẹ́lẹ̀, èyí fẹ́ dẹ́lẹ̀. Kó okùn tá a bá dẹ fún pàrọ̀ ni agilí tí wọn náà mú.
Agilí tí ló máa mú.
Agilí tí wọn ló máa mú. Wọ́n béèrè ọmọ ogun 50,000. Àlàyé kọ́ percent 80,000 fún wọn.
Láàrin oṣù 3, ọ̀rọ̀ Sunday Igboho yìí mà ti sú mi o.
Kílẹ̀ dúpẹ́ ẹ ǹjẹ́ olóde náà ẹ ọ̀lẹ́ ní ẹ òmùjọ òmùgúndà ìtàlẹ́kọ̀ọ́ oníṣègùn gbogbo yẹn ọ̀rọ̀ yìí ni bẹ́sà bẹ́sà lóye ọ̀rọ̀ yìí ni.
Online náà wà, wọ́n lè máa jábọ́.
Wọ́n lè jam talk. Wọ́n lè jam talk.
Kí làwọn ń ṣe káàkiri? Ìbọdún kí làwọn ń ṣe káàkiri? Ọdún Ògún, ọdún kíkẹ́, ọdún àwọn ọdún lọ́dún ṣe káàkiri tiwọn.
Ọdún Yemọja.
Ọdún Yemọja, àwọn làwọn fẹ́ ṣiṣẹ́. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ kò fi ń pariwo à níjà ariwo, àwọn làwọn fẹ́ ṣiṣẹ́. So èyí káwọn máa pariwo tiwọn online, káwọn máa ṣiṣẹ́ tiwa lọ.
Káì. Báwo lẹ ṣe rí ti Kwara tí Sunday Igboho ń lọ yìí, báwo nínú yín ṣe dùn sísà?
Inú tèmi dùn torí pé kí ni ṣe pé tó bá ní ká wò ó sí ẹgbẹ́ ìsàlẹ̀ nígbà yẹn sí láti Ìbàdàn wásàlẹ̀ báyìí, ẹ rí i pé gbogbo ẹ ó ti tutù láti Ògbómọ̀ṣọ́ nǹkan wásàlẹ̀, ẹ rí i pé ó ti lọlẹ̀ ní gbogbo.
God bless you.
Ṣùgbọ́n baba ńlá, wọ́n tó pa èyí ní baba ńlá lánàá.
Ní baba ńlá again?
Bẹ́ẹ̀ ni, mo ní fídíò yìí lọ́wọ́ pa ní baba ńlá ní àná tí wọ́n lọ sílé ní. Wọ́n ní gbọ́ Áfíríkà rí ni.
Bẹ́ẹ̀ni, kí ni àwọn ará baba ńlá ń wò? Kí náà ń wò ó? Àwọn baba ńlá dẹ̀ lóògùn náà.
Fúlàní náà ni o, wọ́n yin bọ́ ìkan mọ́ lánàá ní baba ńlá, wọ́n sẹ̀ sílé ni.
Ṣé àwọn baba ńlá lóògùn náà? Kí ló dé?
Ah, ẹ mọ̀ pé kò sábọ̀ then kò lè burú tó yẹn pé àwọn náà ti wọ́n ti relax.
Wọ́n kọ́kọ́ fi ẹ̀sìn tàn wá, ẹ má ṣoògùn, ṣíríkù ní ẹ̀ níwájú náà.
Nísìnyí tí aláyé bá wọ bẹ́ẹ̀ nísìnyí, tí aláyé bá lo one week péré ní Kwara, ayé wọn bàjẹ́. Tó bá kàn ló one week ní Kwara State, ayé wọn bàjẹ́. Wọ́n yẹ pé gómìnà tí ń kọ́ ọ̀bẹ gan, ó ti máa kẹ́rù wọn.
Bẹ́ẹ̀ ah, eré eré lẹ́sẹ̀ àwọn ọmọ ẹran.
Tani tó máa pe ní wọ́n tó máa pààyàn? Wọ́n ti máa kẹ́rù wọn. Èyí tó bá kù tí ò tí kẹ́rù, bóyá lákòrò lọ ni. Ẹ fi wọ́n lẹ̀. This time around, àwa la nígbà, àwa la ń lògbà lọ́wọ́ báyìí.
Ṣé pé àsìkò tiwa la wà yí, àbí?
Àsìkò tí wá ní Òṣùpá sọ pé àwọn tó lànà kúkú ti ìlànà kọjá, àwọn àtàwọn lè ní ẹjẹ́ tara àdúgbò wa, nítorí èèyàn kan ló tún máa padà wá lọ́la, ẹni àìgbọ́n pa lọ́pọ̀, ẹni ọgbọ́n pa
kò tó nǹkan. Ó ṣe Àyìnlá mi, Àyìnlá ọmọ mi.
Bóyá jẹ́ nìyẹn, bóyá jẹ́ nìyẹn yá.
Ẹ ṣeun gan, ẹ ṣeun gan, adúpẹ́ sà. Ah, bàbá ńlá, bàbá ńlá, ìlú kékeré, ìlú kékeré, ọkọ̀ ìlú bàǹtà bàǹtà, bàbá ńlá, bàbá ńlá. Wọ́n kọ́kọ́ fi rọ́ wọlé, ẹ má ṣoògùn, ṣíríkù ní ẹ níwà àlùjọ náà, tó bá ti ṣoògùn ó níwà àṣejù làlùjọ náà, iná ti wà ókè. Àṣejù ní àlùjọ náà, iná ti wà ókè. Àwọn lọ ṣe barbecue nínú náà, a máa ṣe jollof rice. Ẹ̀dẹ̀ wà ládùjọ náà, ẹ máa gbóòórùn jollof rice tá à ń ṣe, ẹ máa yanjú àní fún yín jẹ. Àwọn apọ̀ nínú náà gan. Àṣejù làlùjọ náà, ẹ máa wà àfọ àlùjọ náà, ẹ má àlùjọ náà yín dání. Àṣejù làlùjọ náà, iná àgbáyé wà, iná ti wà ókè. Ẹ wá parọ́ fún wa, iná wo? Yorùbá ò kí ń kú, a máa ń lọ, a máa ń bọ̀ ni. Yorùbá máa ń lọ, máa bọ̀ ni. Ẹkú dédé àsìkò tí yóò bá kúlẹ̀, Yorùbá wọn ni ó papòdà. Láyé àtijọ́ wọn ló papòdà, a máa lọ síbòmíì, wàá lọ, wàá bọ̀, wàá lọ, wàá bọ̀. Tẹbí bàrísákù àbí bàrísákù àbí bàrí whatever, ó wà nínú Kùránì náà. Ẹ wá parọ́ fún wa, a máa wà lùjọ́ àfáàlùjọ náà. Iná ti da, iná ti da. Màá ti kọ́ caterer látàyè tí máa dọ̀ wọ́n, máa ṣe caterer, máa ṣe oúnjẹ fáwọn èèyàn. Sókè, ẹ kalẹ́.
Àwọn ọmọ Yorùbá wuyì, àkó ọjọ́ mẹ́ta.
Ọmọlọ́lá, thank you for the gift. Ẹ ṣeun gan sir.
Ẹ ra mà, ẹ kú iṣẹ́ takuntakun. Àbọ̀ Ọlọ́run yóò máa bá gbogbo yóò máa bá yín gbé o, ẹbí tara yín.
Ọlọ́run máa jẹ́ súyà, máa jẹ́ súyà nínú. Àṣẹ, àṣẹ.
Ẹ ra mà. Ẹ ní sísọ o.
Àṣẹ Èdùmàrè.
Ẹ ní sí jẹ, ẹ ní sí mu.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ ní pàdé ohun tí ó jẹ yín, ohun tí ó jẹ yín ò ní pàdé yín.
Àṣẹ,
àti gbogbo àwa ojúlówó ọmọ ọkọ ìran Yorùbá pátápátá tá a wà lórí ètò, àtàwa tá a sì lórí ètò náà, tá a nífẹ̀ẹ́ sí ìran wa o, a ní pàdé tí ó jẹ wá, ohun tí ó jẹ wá ò ní pàdé wa lágbára Ọlọ́run, ní agbára gbogbo àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá pátápátá.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ohun tá à ń fẹ́ láìpẹ́ láì jìnnà yìí yóò bọ̀ sí wa lọ́wọ́ pẹ̀lú ògo Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Kí n ṣàdúrà fún bàbá Professor Banji Akíntóyè àti bàbá Sunday àti bàbá Bọ́lá Ahmed Tinubu. Ó pé Ọlọ́run tó níjọ lójú òní á jẹ́ kí ẹ̀mí owó gbọ̀ngàn wa lágbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ.
Wọn ní sílẹ̀ tẹ́ o lágbára Ọlọ́run.
Àṣẹ.
Ẹ̀mí wọn gùn fún wa o, tẹ̀bí tara tiwọn náà, tọmọtọmọ tiwọn náà, àtàwọn ọmọ ọmọ wọn lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
Ó.
Sẹ́rí aláàkọ́ ọ̀rọ̀ mi ni wípé a dúpẹ́ fọ́lọ́run.
Adúpẹ́.
A dúpẹ́ fọ́lọ́run, a dúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan sí i.
Adúpẹ́, adúpẹ́.
A sì dúpẹ́ ní ọwọ́ bàbá wa Chief Sunday Igboho. Bàbá wa Chief Sunday Igboho ni ẹni àkọ́kọ́ tó yẹ kí àwa ìran Yorùbá ká kọ́kọ́ máa ṣàdúrà fún. Ọlọ́run gbọ́. Ah. Ẹ jẹ́ ká yọ tẹ̀gàn kúrò ńbẹ̀.
Ká tó fi tẹ̀gàn sí, ẹ fi tẹ̀gàn sí. Ká yọ tẹ̀gàn kó, ká tó fi tẹ̀gàn sí. Àdìsá làdìsá.
Àfi ẹni tí ó bá níbẹ̀rù Ọlọ́run ló kù. Àfi ẹ̀dá tó bá mọ̀ wípé lọ́kàn wọn o, kò sí ìdájọ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí náà ni ọmọ sọ pé òun ọmọ láàlì bàbá Chief Sunday Igboho.
Àti ẹ̀ kí ẹ̀ mọ̀ ẹni bọ̀ tó wọ́n fẹ́ bú Sunday Igboho, ẹ bú dáadáa.
Àti ẹ̀kí ẹ̀ mọ̀, kò tí ẹ̀ dùn wa mọ́, nítorí wípé a ti rí ibi a ti débi tá à ń lọ, ó ti tó wa lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Ẹ bá wa like ètò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá wa ti tán pọ̀ lórí ẹ̀.
Gbogbo ariwo wọn, gbogbo ariwo wọn, Sunday Igboho ó ṣe kíní, ó ṣe kíní ó, ariwo wọn ó tún tàn jẹ́ kí nǹkan tá à ń fẹ́ kó tún fi máa gbòòrò sí gan ni. Ọlọ́ngbọ́ ẹ kó má jẹ́ pé bàbá yìí, bàbá àti Sunday Igboho yìí ni àbátí rí ẹnì kankan kọjá, àbátí rí ẹnì kankan lẹ Yorùbá kó jáde báyẹn.
Láyé láyé.
A lè rí, a kàn máa rí tí wọ́n kàn máa gbójú jáde, tí wọ́n kàn máa sọ̀rọ̀ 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 lójoojúmọ́ lásán ni. Táwa máa bẹ̀bẹ̀ pé à bàbá wa lámọ́rí, ẹjọ́ ẹgbàá wa, wọ́n ti ń ṣe kinní.
Wọ́n á ní ká lọ mú 20 billion wá.
Orí Orí wọn sì tí ì dá wọn lóhùn náà, wọ́n sì tó máa iná ni wọ́n sì tó máa sọ fún wa, wọ́n sì dá wọn lóhùn, wọ́n sì dá wọn lóhùn. Níbi tí ilẹ̀ Yorùbá dé yìí, gbogbo ọmọ Yorùbá tó o bá mọ̀ pé ìwọ agbára ń bẹ ní ọwọ́ títí ẹ náà, ìwọ náà jáde. Kò sí gómìnà náà, kò sí olórí kankan náà ilẹ̀ Yorùbá tí ọjọ́ lọ́wọ́ kọ́ tó o bá mọ̀ kò dúró lọ́wọ́ ọmọ Yorùbá
Bàbá wa, Kwara tí Kwara tó lè Sunday Igboho ń lọ, kí lẹ rí sísà láàrin ìṣẹ́jú kan sí 2?
Ah, màmá mi, tẹ́ rí ibi tí inú mi dùn dé kì í ṣe kékeré. Mo sáà ń ṣàdúrà fún bàbá Chief Sunday Igboho láti àná ni, Ọlọ́run gbọ́.
À ń bọ̀ Thursday, Fúlàní ṣe báàrin wa o, à ń bọ̀ o.
Nítorí Tẹ́ rí ibi tí ìdè ilẹ̀ gbogbo ilẹ̀ Yorùbá wà, Kwara, Ìlọrin ni o.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe wípé ìtọ́ ṣẹlẹ̀ ní Ìlọrin yẹn kò bá ṣẹlẹ̀ ní irú bí tí ń ṣe àwọn ẹ̀ràn Yorùbá lónìí, tí ń ṣe gbogbo ilẹ̀ Yorùbá lónìí yìí, Ọlọ́run gbọ́, àbá tí mọ̀ nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí Ìlọrin tètò ààbò bá fi lè débẹ̀ tán, màmá mi, àbùṣe ti bùṣe fún gbogbo ilẹ̀ pátápátá.
Torí àwọn náà ń gba Fúlàní yẹn sọ́dọ̀. Bẹ́ẹ̀ni, àwọn ni source of wàhálà tó bá lẹ̀ Yorùbá.
Àwọn ní sọ̀sọ̀ bu ìdààmú àjálù tí ń ṣẹlẹ̀ sí gbogbo ilẹ̀ Yorùbá káàkiri, gbogbo abúlé káàkiri, torí wípé ibẹ̀ iná ni wọ́n gbà wọlé. Èmi kò sì sí nínú gbogbo àwọn ìlú òyìnbó, orílẹ̀-èdè gbogbo ìlú aláwọ̀ funfun pátápátá, orílẹ̀-èdè aláwọ̀ funfun pátápátá, ṣé ibo lẹ́tì orílẹ̀-èdè wo lẹ rí bẹ̀ tó ṣe wípé èdè ọ̀tọ̀ọ̀tọ̀ iná ni wọ́n sọ tí wọ́n gbọ́ra wọn?
Bàbá wa, ẹ bá wa lò ṣẹ́jú 2 sí sà.
Ókè mà, tí wọn ò gbọ́ èdè ara wọn, pé eléyìí ó máa sọ, eléyìí ó máa sọ, eléyìí ó ṣèdè tẹ́lẹ̀ yóò ní gbọ́.
Wọ́n lè kó wa pọ̀.
Kò síbi títí ń ṣẹlẹ̀ gbogbo orílẹ̀-èdè aláwọ̀ funfun pátápátá, ṣùgbọ́n kíkó pọ̀ tí wọ́n kó àwapọ̀ yẹn kò lè ṣiṣẹ́, á sì máa tẹnu mọ́. Kò lè ṣiṣẹ́. Àwa Yorùbá iná ni wọ́n wá fi ń ṣe àkóbá fojú nínú Nàìjíríà yẹn. Ó yẹ káwa náà Yorùbá, ó yẹ ká ti lò òkè gidi, tí àwọn ẹ̀yà tí wọ́n sì kó wa mọ́, àwọn náà sì mọ̀ dájúdájú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ok, kí ló fà tí ó fi kóra wọn bọ̀ wá dọ̀ wa tó fi jẹ́ pé ilẹ̀ Yorùbá nìkan náà ni? Kí ló fà á? Ṣé bó ní kálukú ló nílẹ̀ títí ẹ̀? Nítorí wípé alákọ̀ọ́kọ́, ẹ̀dá tó lọ ń dáwọ̀ ẹ̀ràn Yorùbá ó yàtọ̀ gédéǹgbé.
Ó yàtọ̀ débi pé kò sí ẹni táwọn òkè fàyè gbà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwa sojú àánú, sojú àánú, sojú àánú pé ara àta ni àjòjì ní, àjòjì ní, títí títí wọ́n fi wọlé tí wa lára tán, tí wọ́n tún wá fẹ́ máa kílè mú ọmọ onílẹ̀ máa wọ ọmọ àwọn ọmọ ojúlówó.
Wọ́n tún lé wa kó lórí ilẹ̀ wa.
Wọ́n tún fẹ́ máa bá wa jà sílẹ̀ wa. Tó sì ṣe wípé dájúdájú àjòjì ni ọ́, ọba ń ra ilẹ̀ stéètì kan, kìí ṣe titi ẹ. Ilé tó ọkọ́ sórí ẹ náà ni titi ẹ. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ibikíbi tí àjòjì tájòjì bá lọ, kó tó máa ṣe nǹkan nílùú àjòjì tí ń lọ yẹn, ó yẹ kó máa ro ilé titi ẹ náà tó náà ti wá.
kó máa lólè tí ẹ bọ̀.
Ṣùgbọ́n àwọn tí wọ́n jọ kó wa pọ̀ yìí, àwọn èrò yẹn ti tiwọn o, àwọn èrò ti tiwọn pàápàá.
Ó dà bàbá wa, ẹ ṣeun gan.
Tí ó sì yẹ kó rí bẹ́ẹ̀. Màmá mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré sọ. Ẹ ló mà.
À ń gbọ́ yín, ẹ bá lò ṣẹ́jú kan sí sà.
Ẹ ló.
Ẹ ló, à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Ṣe rí àwọn bàbá wa, kí wọ́n dákun, gbogbo àwọn olórí wa, irú tó ṣẹlẹ̀ ní Nàìjà yẹn, kí wọ́n dákun, kí wọ́n tètè bá wa gbé gbèsè, àwọn ìgbésẹ̀ yẹn ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, torí ilẹ̀ tẹ́ bá ti fún Fúlàní láàyè kí wọ́n máa jẹ́ ẹ́míà, irú àwọn nǹkan tí wọ́n máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà nìyẹn o. Irú àwọn nǹkan tí wọ́n máa ṣẹlẹ̀ nù, àti ẹ́míà bí abúlé kan ní o, àti ẹ́míà sẹ́ríkì ibì kan ní o, ká tètè mọ bàbá ti gbégbèsè débi wípé á bàjẹ́ ní gbogbo ilẹ̀ Yorùbá pátápátá tó fi jẹ́ abúlé.
Ẹ ṣe kan sà.
Ẹ rà mà.
Bàbá wa kan fàdáhùn sí Adérẹ̀mí, wọ́n ní ẹ bá sister mi download Tap Tap Send, aṣẹ́wó ni wọ́n o, aṣẹ́wó ni Yorùbá wuyì. Ẹjọ́, ẹ bá mi download Tap Tap Send o, aṣẹ́wó ń kí yín o, aṣẹ́wó ń kí yín o. Ah, bá mi lo promo code ní Abiola 223. Àti àwọn fẹ́ kọ́ọ̀tì yín ni àti pè yín ẹ̀gbẹ́ bá gbósókè sà. Ẹ lọ gbósókè o, yes sir.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún bàbá wa Sunday
Adúpẹ́ o, àti lé ní 80,000, adúpẹ́ o.
Bàbá Akíntóyè, Ọlọ́run á bá a fún wọn lẹ́mìí gígùn lágbára Ọlọ́run.
Àṣẹ. Àṣẹ, àṣẹ.
Ọlọ́run á bá a lọ́ra ẹ̀mí bàbá yẹn.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ṣé ẹ rí ẹ̀yin gan fúnra ara yín, ẹ jẹ mí lówó o, mo dẹ̀ máa gbà á because mo sọ oúnjẹ ló mo ní à ẹ má worry, bàbá Tinubu ṣiṣẹ́ à ẹni mo ní èmi ni bàbá Ìjẹ̀ṣà, ẹ má worry òun kẹ máa bú kẹ máa rẹ́dí wò mí lẹ̀. Now, ṣé ẹ rí bàbá Sunday Igboho, ah, Ọlọ́run á bá mi dúró tì lágbára Elédùmarè, kò ní ṣẹ́kù lágbára Ọlọ́run.
Àṣẹ.
Now, ṣé ẹ rí nígbà tí mo wà ní Nàìjà, because trailer driver ni mí, ṣé ẹ rí nílọrin lọ́jọ́ kan, mọ́tò mi takú. Hey! Ibẹ̀ lẹ mo ti mọ̀ pé yes, ará bíi ti wọlé sí wa lára. Ẹ bá rí báwọn Fúlàní ẹ ṣe ń jáde nínú igbó lóríṣiríṣi, ẹ wá wo ẹrù lọ́wọ́ wọn. Ah! Ọlọ́run wa, ibi tọ́lọ́run ti wá kó mi yọ ni pé àwọn àmì ń check ní tòsí ibi táwọn àmì yẹn ti ń check.
Mọ́tò yín takú.
Àjọ ń ṣe, àjọ ń dáná, àjọ ń mò ń ṣùṣù jẹ lọ́dọ̀ wọn, mò ń sọ ọ̀gẹ̀dẹ̀ jẹ lọ́dọ̀ wọn ni. Nǹkan tọ́lọ́run fi dá mi níbẹ̀ lọ́jọ́ yẹn, ìyẹn ìkan. Ẹ wá wo bàbá tó lóun ọba wọn ní Ìlọrin yẹn, tó lóun ẹ̀mí àwọn yẹn, ẹ mọ̀ kó sọ̀rọ̀ kan.
Kí ló sọ?
Tó ní àwọn ó ní gbogbo ibi ó ní àwọn lórí, ó ní ibi táwọn bá ti dé, àwọn máa fogun gbalẹ̀ ni. Mo tó sọ̀rọ̀ yẹn báyẹn ní.
Òun kọ́ ló sọ ọ sọ láàfin ẹ̀ níbẹ̀, mo ti play ẹ̀.
Àwọn làwọn ní. Mo ní, "Ah, kí ló dé ní ilẹ̀ tí òun ṣe lẹ̀ bàbá ẹ̀ dẹ̀ wo, ẹ wo ọ̀nà àlùmọ̀kọ́rọ́ tó bàjẹ́ tó fi dórí ẹ̀mí àwèrè tó jẹ yẹn." Yorùbá ló pera ìgbà tó fẹ́ jẹ kínní, wọ́n fi jẹ ohun ìtàn, ó lóun ń ṣe Yorùbá mọ́ ẹ́. So ìyẹn ìkan. And àwa ọmọ Yorùbá náà tá a wà ní Kwara yẹn, ẹ jẹ́ ká fojú ara wa sílẹ̀ dáadáa. Ìkíní, ẹ̀yin ìyá wa, mo fẹ́ ẹ jẹ́ ká máa bá àwọn ọmọ wa sọ̀rọ̀ o, kọ́ mo bí ẹ tán máa fẹ́ this time around.
Tó máa fẹ́.
Because kọ́mọ kọ́ mojú ọkọ tó máa fẹ́, omi tuntun ti ń rúbà, ẹja tuntun ti ń wọnú odò, tó ti yé yín. Ká má tún ba nǹkan ìjẹ́ fúnra lára wa, ká máa kí àwọn ọmọ wa nílọ̀ dáadáa.
Ọmọ tí ó bá ti sọ, tó bá ti mọ̀ pé òun ò ní fẹ́ tó jẹ́ ìran òun, ẹ ká wọ̀nù wọn dáadáa o. Ìyẹn ìkan.
Ẹ bá wa wọ́n àwọn ọmọ o.
Eléyìí tó pera ẹ̀ ní governor wèrè Rasaki olórí burúkú yẹn, ó máa ṣẹ́kù.
Ẹ má bú gómìnà wa o.
Lágbára Ọlọ́run, kọ́dún yìí tó délẹ̀, nǹkan nọ́mbà kan máa bá mo Ọlọ́run mo mọ̀ yẹn dájú. Now, ṣé gbogbo bó ṣe ń pààyàn bẹ́ẹ̀ yẹn, àwọn ló fẹ́ jẹ governor yẹn lé lórí? Wọ́n ní Tí ò bá sí orí ọ̀fẹ́ tí bàbá Tinubu jẹ́ kí olóyè Ìgbòho wọ ìlú yẹn, ṣé ẹ mọ̀ pé máa yẹn kò fẹ́ jẹ́ kí bàbá Ìgbòho wọlé?
Kí ẹ o. Bẹ́ẹ̀ni.
Ẹ kí ló ń ṣe ná? Níbo ló ti wá?
Àmọ́.
Báwo làwọn èèyàn, báwo la ṣe wá lajúlẹ̀ tá a wá farú èèyàn yẹn lẹ̀? Ká má jẹ́ àwọn èèyàn wa kán ká ṣọ́ra, because owó yìí a máa fi lẹ̀ sílé ayé lọ ni. Awólọ́wọ̀ kú, kò mú nǹkan kan lọ. Abíọ́lá kú, kò mú nǹkan kan lọ. A wá sọ pé Tinubu ò sọ̀rọ̀, Tinubu ò sọ̀rọ̀. Oríkú tó pa Awólọ́wọ̀, oríkú tó pa Bọ́lá Ìgè, oríkú tó pa Abíọ́lá, àwa ń expect ẹ̀ kó máa bọ́ gbogbo tinú ẹ̀ jáde. Ha, ẹ jẹ́ agbárùkù ti bàbá yẹn lẹ́yìn, ó mọ nǹkan tó ń ṣe.
Ó dáa.
Because to me, legacy tí Lagos State fi sílẹ̀ ní gbogbo all State Nàìjíríà náà ń tẹ̀lé. Ta ló dẹ̀ lé foundation yẹn? Tinubu yìí náà ni.
Àkànbí ọmọ lódò sledgehammer.
Ó ní bọ́ ṣe mọ̀, tó bá ń jẹ́ kí àwọn èèyàn mọ opinion òun, ah, wọn ò ní jẹ́ kó ṣe nǹkan kan rárá.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó ti yé yín? And kọ́lọ́run bá kó sí àwọn ọmọ Yorùbá tó tún jó lórí tó wà nípò kọ̀ọ̀kan nínú káwọn náà kán má sọ ilé ayé dà wá lọ, kán má fi pé bóyá owó, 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 owó ní gbogbo nǹkan.
Àṣẹ.
Ṣe rí nǹkan
Bàbá wa, ẹ bá wa round up, ẹjọ́ ó pọ̀ lórí
jẹ́ ní níbì kan ní Ògìjò ń ṣe lọ̀gá mi yẹn ní ẹ òun á lé mi lọ kíní kankan. Mo ní àmàdá, má bínú, ẹni tó ní ẹni tó fẹ́ ra sìmẹ́ǹtì lọ́wọ́ wa yìí, ó ti fún wa lówó. Tó bá ṣe pé sí ní nǹkan ẹ business kan tuntun tó ní tó fi ń bọ́ ọmọ bóyáwó ẹ̀ nìyẹn ńkọ́? Ẹ jẹ́ ká àfún lọ́jà. Ó dẹ̀ wá pè mí pé kí n bá òun rà wé mi mo. Sunday Ìgbòho, ọmọ aládìkún oríjàjò ògùn, ṣé ẹ mọ̀ nígbà tí wúmà ẹ lé mi dànù bí iṣẹ́ ń gbà yẹn, àwọn ọ̀rẹ́ mi pè mí pé akílódé, ṣé mi ló ní kí iléeṣẹ́ yẹn fold up ni wọ́n pe cement yẹn ní Five Star Cement lókìjọ. Mi rò bí bẹ́ẹ̀ lóṣù 6 ńgbà tí mo kó bẹ́ẹ̀ tó fold up.
Ó dáa. Ẹ ṣeun gan, bàbá wa, ẹ ṣe ká tún gbé kọ̀
Ẹ ní sùúrù mà, ẹ má bínú. Kí ni mo fẹ́ tà àti fàyọ̀ ń bẹ̀ ni pé gbogbo àwọn wèrè tó ń jáde tán sọ pé ẹ Ìgbòho ń fẹnu wú géètì ni, olè ni, ẹ assassin ni, kinní kankan kan ni. Nígbà tí Nàìjíríà bá máa dáa, tóbi Nàìjíríà bá tòrò, àtàwọn àtọmọ wọn, wọn ní bù mú bẹ́ẹ̀, wọn tiẹ̀ ní ìbù rárá débi tán máa mú bẹ́ẹ̀.
Ó dáa, ẹ ṣe gan, bàbá wa.
Because okay.
Ẹ ṣeun gan sọ. Mo mọ̀ pé ẹ fẹ́ sọ̀rọ̀ bẹ̀tẹ̀ àwọn èèyàn pọ̀ lórí call. Mo mọ̀ pé ẹ fẹ́ sọ. At last, please send request. Alárẹ̀mú, ẹ bá wa gbóhùn sókè. At last, send request. At last said he has a question for me. At last, please send request, let me bring you up. Alárẹ̀mú, ṣe wà ń bẹ̀ àbí ká drop yín? Ẹ lè wá lórí page ọ̀kẹ́ máa wá. I don't know, I'm gonna drop you. At last, ẹ send request ká gbé yín sókè. Àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀, ọ̀rọ̀ ń gbénú àwọn èèyàn. Ẹ bá wa ẹni tó ń pè látò kíní yẹn, bá ẹ ní sùúrù, tó bá kàn yẹn máa pè yẹn. Bá wa gbóhùn sókè, màmí. Ẹni tó pè yẹn, please stop, I will call you. 234.
Hello, ma.
234, stop, I will call you. Ẹ bá wa gbóhùn sókè, màmí.
Hello ma, ẹ káàsán máa o.
Ẹ kú lórí àsìkò yà, ń gbọ́ yín yà mà.
Mo ń sọ̀rọ̀ láti New York o. Ìgbà tí mo pè yín tán ni mo rí pé ẹ wà lórí ètò. Ẹ má bínú. Ohun tí mo gbọ́ láàárọ̀ nígbà tí mo ń lọ síbi iṣẹ́, torí ẹ má bínú, ẹ jọ̀ọ́. Tí mò ń gbọ́ láàárọ̀ nínú lórí kinní àwọn èèyàn tí wọ́n ń sọ pé irọ́ ni Tinubu ń pa nǹkan nǹkan, ọ̀rọ̀ yẹn wá rú mi lójú. Mo wá ń sọ pé àwọn èèyàn wa, kí ló dé tí wọ́n ń ṣe báyìí? Nígbà tá à tí gbà àwọn èèyàn yẹn wọlé, tí wọ́n ìgbà wọn wọlé, wọ́n pé wọ́n gbà, wọ́n tún gbà wọ́n tán. Oríṣiríṣi sórí la tún ń gbọ́. Níjọ́ wo la fẹ́ ṣe lè dà? Báwo la ṣe fẹ́ ṣe tí gbogbo olúwa tó máa fi dáa ká kúrò níbi tá a ti ń ṣẹrú yìí? Ọ̀rọ̀ yẹn wo kò yé mi ní mo èmi ò tẹ̀mọ̀ pórí kíní lẹ́wà ni mo ṣe pè yín pé kí n sọ pé tí a tún ń gbọ́ tá à ń gbọ́ ní.
A jẹ́ pé ẹ subscribe sí YouTube wa, lẹ ṣe mọ̀ wípé à ń ṣe show, so ẹ lọ subscribe.
Wàláì, mo mọ̀ pé ẹ̀ ṣe tó ó máa ń gbé wá, mo dẹ̀ máa ń click lórí ẹ̀.
Ṣe rí lórí pé ṣe rí ìyá mi, mo ti
Àmì ìtẹ̀ ṣe lọ́wọ́ ẹ̀, mo ṣe jí ní night ni mo máa ń ṣe.
Ìyá mi, mo ti ṣètò kan, yẹ kí sáré fún ilé sọ̀rọ̀ tẹ̀sán. Mo ti ṣètò kan, gbogbo ẹni tó wà ní around àgàn, ẹni tó ń bẹ lọ́n fọ ọmọ, gbogbo ọkọ náà fẹ́ kó lóyún, gbogbo tó fẹ́ kíyàn lóyún, Kọ́ ló fẹ́ kéèyàn bí. Gbogbo ẹni tó fẹ́ kéèyàn bímọ kọ́ ló fẹ́ kéèyàn rí ọmọ yẹn tọ́. Gbogbo ẹni tó fẹ́ kárí ọmọ tọ́ kọ́ ló fẹ́ kéèyàn abiyamọ jèrè ọmọ. Gbogbo àwọn tó ń pariwo "Bring back our children, bring back our teachers, bring back our students," gbogbo wọn kọ́ ló fẹ́ káwọn ọmọ yẹn dé. Many are making money from it. So táwọn ẹ bá wá dé tí wọ́n sọ pé àdúpẹ́ o, àwọn ọmọ yẹn dé, ó yẹ káyà Tinubu máa já ni. Èmi, inú mi máa ń dùn tí máa rí challenge, tí máa ń ṣe show tí ò sí wàhálà, ẹ̀mí máa jẹ́ pa mo ṣe bẹ́ẹ̀ yẹn gbà wọ́n yìí nísìn.
Lórí ibú ẹ̀dá.
Ẹ wọ́n máa ṣe bẹ́ẹ̀. Màámi, ẹ lọ fọkàn balẹ̀ jàre, ẹ má jẹ́ kí yẹn gbé yín lọ́kàn sókè. Ẹ lọ fọkàn balẹ̀, ẹ ṣe nǹkan mà.
Kódà mo ti sọ̀rọ̀ sórí kinní, wọ́n á ní àá tí wọ́n lè pa àdúrú irọ́ tó léyìí.
Màá gbọ́. Màá gbọ́, ẹ ṣe gan. So Baba, at last, send your request. Let me bring you, okay, I send your request. Let me bring you up so you can ask your question. Ọlọ́run ní question táwọn fẹ́ béèrè lọ́wọ́ mi, bóyá lórí ọ̀rọ̀ Tinubu àbí lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ẹ tí ẹ kí wa congratulations. Ẹ̀yin èèyàn, ẹ kí wa congratulations, àti kọjá 80,000 o. 50,000 wọ́n ní kí Sunday Igboho lọ wá wá, ó ti kọjá 80,000 láàrin oṣù 3. Ẹ bá wa gbóhùn sókè, bàbá mi.
Yorùbá wuyì.
Ẹ ní dààmú o.
Abẹ náà mo ṣe pààrọ̀.
Ayé la gbélé ń ké sí mi, mo lóyà bàjẹ́.
Àwa la ní sí àgbẹ̀ yìí.
Àwa la ní sí àgbẹ̀, wọ́n máa fẹ́ kú lọ́wọ́ mi.
Àwa la ní sí àgbẹ̀, a kú oríire.
Adúpẹ́.
Ọlọ́run ṣeun.
Adúpẹ́.
Àgbàdua fún bàbá Bánjí Akíntóyè, kọ́lọ́run bá a lọ́rọ̀ ẹ̀mí wọn.
Àṣẹ, àṣẹ ìgbìmọ̀.
A dẹ̀ gbàdúrà fún daddy wa náà tó ló ti di daddy wa báyìí. Kò ń ṣe daddy ẹ̀yin nìkan mọ́ sí báyìí. A ti kó ọ̀rọ̀ wa jẹ.
Ẹni tó bá fẹ́ kí Tinubu jẹ́ daddy òun, ẹ máa sanwó fún mi ni.
Ó ti di daddy wa. Kò sí wàhálà. Kọ́lọ́run Elédùmarè bá a lọ́rọ̀ ẹ̀mí àwọn náà.
Àṣẹ.
Kó bá a dá olóyè náà sí. Ikú tó yára kó máa fi pa gbogbo wa náà. Àsìkò tí ilẹ̀ Yorùbá bá gbòmìnira, kó máa fẹ́ nìkankan ṣàwátì.
Àṣẹ Èdùmàrè, àṣẹ.
A dẹ̀ a tún gbàdúrà fẹ́yìn náà. Ẹ kúṣẹ́ takuntakun.
Àjọ ń ṣiṣẹ́ ni.
Akọni obìnrin ní Ọlọ́run Elédùmarè á bá a lọ́rọ̀ ẹ̀mí ẹ̀yin náà.
Àṣẹ.
Ẹ ní fọmọ dí, ẹ ní fọkọ dí.
Àṣẹ.
Ẹ ní gbé sájò.
Àṣẹ o, àṣẹ o.
Ọmọ ọdún òdi ń kú sẹ́yìn, ọmọ ọdún òdi ń kú sẹ́yìn odi, ẹ ní kú sẹ́yìn odi.
Àṣẹ.
Ẹ kéré oko délé. Ẹ ṣe bá a dúpẹ́ lọ́wọ́ yín. Ah, ìgbà tí mo gbọ́ pé olóyè padà máa lọ sí Ìlọrin, inú mi dùn gan.
À ń lọ Kwara, Kwara yá.
Problem ilẹ̀ Yorùbá sọ fún tí Ìlọrin bá gbòmìnira lé ní, ilẹ̀ Yorùbá ti gbòmìnira nìyẹn. Because source problem wa, ibi tó ilẹ̀ Yorùbá, ibi tó ìlú Kwara ló ti wá.
Bẹ́ẹ̀ni, àgbákò bẹ̀rẹ̀ gbẹdọ̀ tí ń sọ̀rọ̀.
Kwara ló ti wá.
Bẹ́ẹ̀ni.
Mo mọ̀ pé látànà ẹ̀ ń sìn báyìí, Sẹ́ríkì gọ̀gọ̀ tó lọ sí Ìlọrin bẹ̀rẹ̀ sí bóyá ti máa yàgbẹ́ sára ń sìn báyìí.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ṣá láìkí Sẹ́ríkì.
Information àti dọ́dọ̀ ẹ̀, information àti dọ́dọ̀ ẹ̀ pé ọmọ yìí tún ń bọ̀, ó tún ń bọ̀ wá síbi tó òun tún sáré, ó tún ń bọ̀ wá bẹ́ẹ̀. Ọlọ́run lè mọ̀rẹ́ a máa bá aṣọ ọ̀la máa ṣọ ọ̀gbọ̀n nǹkan kò ní í ṣe olóyè náà.
Àṣẹ Èdùmàrè.
Nǹkan kò ní í ṣe wọ́n.
Àṣẹ.
Tó bá dọ̀la, á tún kọ̀la ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe.
Gbogbo ọmọ tákàlà bá kó wọnú epo, gbogbo ẹ̀ ló máa kó jáde. Gbogbo àwọn tó bá tẹ̀lé wọn lọ, gbogbo wọn láyọ̀ ni wọ́n lọ, láyọ̀ ni wọ́n máa padà. Mo mọ̀ pé tólóyè bá lè lu ọ̀sẹ̀ kan ní Kwara yẹn,
Rẹ́rẹ́ máa rún.
Wọ́n á filẹ̀.
Ẹ ṣe gan. Àwọn Sẹ́ríkì ṣe bá a ní wá o, à ń bọ̀ o, à ń bọ̀ o, ire tá a kó lọ́nà ló jẹ́ àpẹ́. Wọ́n ṣe bá a ní wá sí Kwara o, à ń bọ̀ o, à ń bọ̀ o, ire tá a kó lọ́nà ló jẹ́ àpẹ́. Wá gbósùn bàbá mi. À ń bọ̀. Wọ́n béèrè 50 àti wọ́n ti fún, wọ́n béèrè 50,000 àti fún ọlọ́wọ́ 80,000. Ẹ fẹ́ gbé bàbá mi máa ń gbósùn Ẹ ní ṣòfò.
Ayé la gbé àbẹ̀. Ayé la gbé àbẹ̀ mi.
Bàbá mi, ẹ ní dààmú.
Àbẹ̀ ni ọmọ ṣe pààrọ̀.
Èmi lẹ́yìn ké sí, mo lọ́yọ̀ bàjẹ́, mi ò lápọn, mi ò lápọn, àbẹ̀ní tí ò lápọn, mi ò lápọn rárá.
The olófòfò àgbáyé of Oòduà land.
Ah, olófòfó bá wò bó mo tún já sí báyìí. Kí ló dé wá ń bú mi lá? Èyí ní ìbá ìbọ̀dí ṣáà ń bú mi. Kò sí wàhálà, mo ní bínú. Ẹ bẹ́ẹ̀ kí n bínú, mo ní bínú. Di olófòfó, olófòfó bá wò.
Of Oòduà land.
Olùfòfò of Oòduà land.
Gbogbo ilé iṣẹ́, gbogbo ilé iṣẹ́, lágbára lọ, lágbára lọ. Ẹ wò, ilé òní ilé yín, ọ̀nà nínà yìí.
Àṣẹ, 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 àṣẹ.
Nǹkan tó àwọn aráyé òun lé lọ́wọ́ wọn nígbèrè lọ́wọ́ yín.
Àṣẹ, àṣẹ.
Gbogbo èròǹgbà kan yín ló máa wá sí ìmúṣẹ. Ẹ̀ẹ́dẹ̀ ní fọmọ ṣèlú ẹ̀ nípa ọkọ̀ ṣèlú ẹ̀ ní fara ń ṣe. Àsìkò tí Yorùbá bá máa jiná, wọn ò ní fi ń ṣàwátì.
Àṣẹ ìgbìmọ̀ àti gbogbo apáta.
Wọn ní fèmí náà ṣàwátì, wọn ní fẹ́ni kankan wá ṣàwátì.
Gbogbo apáta, àṣẹ.
Àmájọ jèrè ilẹ̀ Yorùbá àgbà Láṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ. Àṣẹ.
Ìtọ́ òtún balẹ̀ kó padà tẹnumọ́ tó àbàwọ́n èṣù bó ṣe máa jẹ́ nìyẹn. Jẹ́ rí gbogbo bẹ́ẹ̀ ṣe sọ lẹ̀ bàbá, kí ni bàbá yìí ti ń jẹ́ o? Primate Ayọ̀délé. Bàbá yẹn ti sọ ní last year, ó ní ṣe rí gbogbo nǹkan tó ń lọ yìí, ó ní tó bá máa fi di July sí September ọdún tó ń bọ̀, ó ní àwọn nǹkan tó máa máa ṣẹlẹ̀ o, tó dẹ̀ máa máa lọlẹ̀, tó máa di pé Tinubu máa bá ṣẹlẹ̀ lọ. Bàbá yẹn kò tí oṣù ni. Wọ́n kò tí oṣù ni, mi lè gbàgbé. Wọ́n sọ̀rọ̀ yẹn ní May 28, 2025.
Ó dẹ̀ wá sí ìmúṣẹ.
Mo lọ kọ́ lè sọ́jọ́ yẹn lè.
Kábíyèsí Ọlọ́run.
Tó bá máa di, ó ní tí ìjọba Tinubu bá máa fi pé ọdún 3, ó ní kọ́dún 3 yẹn, kọ́dún kan yẹn tó parí, láàárín July sí September, ó lè máa wò nǹkan kan máa máa change, àwọn nǹkan máa yàtọ̀, wọ́n máa wá sílẹ̀ díẹ̀ díẹ̀, àwọn di pé gbogbo ìyàtọ̀ ti jẹ wá sẹ́yìn àti gbàgbé.
Àti gbàgbé.
Tó wá ṣẹlẹ̀ máa àbí kò ṣẹlẹ̀? Ṣe mọ̀ pé ìjọ tí alákọ̀ọ́rí Ṣèyí Mákindé yẹn tó lọ sí Bauchi, tó lọ campaign, ìjọ yẹn ni wọ́n sọ pé ẹ̀ ó ti lọ campaign, ẹ gbọ́dọ̀ rí pé ẹ gba àwọn ọmọ yẹn jáde lé. Bó ṣe di pé kò mọ̀ ń pa ẹ̀ nìyẹn. Pé báwo náà ṣe lọ. Ẹ bá tún ṣàkíyèsí eléyìí tó IG lọ, tó di pé tìṣú yìí débẹ̀, agbọ́dídé ìtùnú àwẹ̀ ni kọ́lídé àárín méjì ọlídé ìtùnú àwẹ̀ yẹn, wọ́n yẹgi lẹ́yìn ẹsẹ̀, wọ́n ní kó máa lọ lé, kó gbéjọba alẹ̀. Ṣé mọ̀ pé calculation ni òun lọ̀rọ̀ bàbá olódò kùmọ̀, olódò sledgehammer, òun lọ̀rọ̀ ẹ̀.
Ẹ má bú daddy, ẹ má bú daddy mi lé ní ó ṣáà ti ń try.
Ẹ ní fura. Bàbá gbogbo wa ní bàbá, ṣebí ọmọ Ìgbò kan sọ.
So ó ti di bàbá everybody nísìn.
Ó ní na lie, ó ní na lie, Tinubu dey use juju.
Mo rí fídíò yẹn.
Títẹ́ ti ń sọ̀rọ̀ ẹ̀ níbàjẹ́, ẹ̀yin náà rí. Ó lẹ́ni tán ti ń sọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ pé gbogbo èèyàn ń bu ṣe náà ṣe kí ní bá a ṣe bu lẹ́kọ̀ọ́ náà nìyẹn. Òun náà fi sọ lójú yọbọ lẹ́kọ̀ọ́.
Ojú yọbọ.
So ìgbà tí ọdún yẹn ń gbẹ́nu lé bí ọdún 3 báyìí tó change system tí kò wo, tí kò bójú ẹ̀ ìwò Ọbásanjọ́ rárá, ló di pé Tinubu máa bá ṣe ẹ lọ.
Máa bá ṣe ẹ lọ, Àkànbí ṣe special
Ó dẹ̀ bá ṣe yẹn dé, ó dẹ̀ bá ṣe yẹn débi tó lápẹẹrẹ.
Ẹ ṣeun bàbá wa, ẹ jẹ́ ká tún gbé kọlẹ̀ lòmíì. Ẹ ṣe, mo mọ̀ pé gbogbo ẹ̀yin ọmọ wa.
Ẹ tẹ̀ ṣe adúpẹ́, tẹ̀ fún mi, ẹ tẹ̀ fún mi, ẹ tẹ̀ fún mi.
Èébú tẹ̀ ń bú mi, àwọn èèyàn tó tẹ bá pè mí lámẹ̀bọ̀ ọmọ wọn ní CNN of Yorùbá land, wọ́n ní Ayékòótọ́ of Yorùbá land, wọ́n ní Yorùbá with the oracle of Yorùbá land. Ẹ̀yin tẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí ní amẹ̀bọ ní èní, gbogbo ẹ̀yin tẹ́ olófòófó of Yorùbá land, ẹ get out.
Àwọn
A ti jà, a ti jà, a ti jà, a ti jà, mo ti bá yín jà. Ah, kí ló dé? Ṣé wọ́n rán yín sí mi lẹ́dẹ̀ẹ́ gbọ́dọ̀ wá ń bú mi? Ẹ wá, ẹ wá o, èmi kan máa ń bínú o. Mo fẹ́ lejú ṣe ṣó yìí, mi fẹ́ rẹ́rìn, máa lejú ṣe ṣó yìí ni. Ẹ a ti ń pè yẹn, gbé kọlù o, tó mo fẹ́ lejú ti ń bí mi. Èbúté àwọn èèyàn tí àwọn bàbá olódò sledgehammer, àwọn bàbá olódò sledgehammer. Ẹ mo ní mo Ọlọ́run yọ ìtìmí tí kò tì í dáa lẹ́jẹ̀ sọ̀rọ̀ ìjà. Mo fẹ́ lejú ṣe ṣó yìí, mi tẹ̀tẹ̀ mo rẹ́, mo ti lejú báyìí. A stitch in time save nine. God bless you. Ẹ bá gbóhùn sókè.
Ẹ kálẹ́ o.
Ẹ kú dédé àsìkò, ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀.
Ẹ kálẹ́. Ẹ Yorùbá wuyì, ọmọ bàbá olódòdẹ.
Ẹ kí ló dé? Ẹ fẹ́ búrádì ní abẹ́fẹ́ yìí?
Ẹ ṣé, ẹ ṣé gan, à ń gbádùn yín o, à ń gbádùn ètò yín mà.
Ẹ ṣeun gan.
So bàbá wa olóyè Sunday Adéyẹmọ, Ọlọ́run aṣọ wọn lọ sí Kwara.
Mú wí of Yorùbá land wà láyé Àwọn àgbà ìyàlẹ́ àwọn.
Ọlọ́run wà pẹ̀lú wọn.
Ok.
So, gbogbo àwọn tó bá rẹ̀ tẹ̀lé wọn lọ náà, Ọlọ́run aṣọ ògùn wọn, Ọlọ́run á pa wọn mọ́. So Ọlọ́run á fún wọn ṣe. Gbogbo àwọn èèyàn wa tó wá wà ní ọwọ́ àwọn wèrè olórí burúkú yìí, gbogbo wọn náà máa gbà sílẹ̀ lágbára náà. Tó bá lè tún kí bàbá wa Olódòdẹ náà àti bàbá wa Akíntóyè àti gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri àgbáláyé, àti gbogbo yín o, ẹ ṣé gan, ẹ kú àtìlẹ́yìn.
Kó àjò tì.
Tó fẹ́ ẹ máa bẹ́ tó yín lọ o.
À ń bá bọ̀, ẹ ṣe. Ẹ jẹ́ ẹ bá mi tẹ thumb up lórí iṣẹ́, ẹ bá mi like. Bàbá bá àwọn ẹgbọ́n sókè, ẹ bá mi like ètò yìí, ẹ jọ̀ọ́. Ẹ wo èèyàn tó ń wò wá, ẹ wo èèyàn tẹ like ètò, kí ló dé? Àwọn kan pè mí ní Múwèé of Yorùbá Land lórí TikTok. Ah, tèmi mà wá bá mi Múwèé báwo, Múwèé of Yorùbá Land, ogun máa jà, ogun máa jà, Múwèé of Yorùbá Land. Bàbá bá àwọn ẹ bá wa gbóhùn sókè.
Ah, mo ti wà ní Yorùbá wuyì, mo congratulate ara mi lẹ́nìí. Ó pẹ́ tí mo ti lúgọ, tí mo ti ń dúró de ọjọ́ òní. Ọjọ́ tẹ́ bá tí ẹnu tí ìgbé fi bóòrìṣà tó máa fi lọlẹ̀. Tí mo sọ fún èmi kan, tí mo sọ fún yín lọ́jọ́ kìíní ní pé bá di gbogbo ẹ̀rí Tinubu tẹ̀ ń bú Tinubu orí program lọ́pọ̀lọpọ̀ tí ń bú mi pé ta ló yẹ ká blame ẹ, ta ló ṣe síbi Tinubu ni, ta ló tọ̀ síbi Tinubu ni, ta ló ṣe ilé Tinubu ni, security Tinubu ni, economy Tinubu ni. Ìjọba ò rí bẹ́ẹ̀ yẹn náà, òun nìkan kọ́ ló rule. Àwọn kan gbà tó ń gba security vote, àwọn senator àwọn àtọ́ ń gba project money. Ẹ wá ní gbogbo ẹ̀rí Tinubu, gbogbo ẹ̀yà sọ pé kíni kan yìí mo wá ọ̀yá lùgọ́ mọ̀ ń wò òun lọ́pọ̀lọpọ̀ sọ lẹ́ẹ̀kan pé ah, wọ́n kọ̀rọ̀ wọn jẹ. Ẹ ti kọ̀rọ̀ yín jẹ báyìí, wọ́n gan fún ọ challenge mi jẹ́ pé ta ló yẹ ká bú mọ́ ní kí ṣé bú ìjọ, especially àwọn tá wà ní diaspora, ká mọ bó ṣe ń lọ. Mi ò lè wá máa blame mo wà ní London bá ṣe wá máa blame wọn prime minister lórí nǹkan tó yẹ kí n blame chairman local government mi fún, àbí lọ́yẹ kí n lọ mayor of London kí n blame ẹ̀ fún, kí n lọ sórí prime minister, kí n lọ ní kíní kan bí king of England. Kò rí bẹ́ẹ̀ náà. Àwọn yóò lẹ́kọ̀ọ́ ká máa lè àwọn tó wà nílé ká lè àwọn lójú pé ìjọba ò rí bá ṣe Tinubu nìkan kọ́ ló ń rù náà. Ká bá sọ̀rọ̀ nípa economy, wà ní dárúkọ ní minister of economy. Ọ̀rọ̀ nípa agriculture, kò tó ń jẹ ọ̀rọ̀ sọ̀rọ̀ nípa minister of agriculture wà mẹ́ẹ̀. So gbogbo kíní wọ̀nyẹn ni mò ń sọ. Mo ṣe sọ pé mo congratulate ara mi lẹ́ni pé ọ̀pọ̀lọpọ̀ ti ń fara mọ́ mi báyìí. Tinubu tán bú lọ́jọ́ ìní sìn olówó dàbí gold sí náà. Nígbà tí tó yẹ ká dá sọ̀rọ̀ Kwara láyé ọjọ́ yẹn, káfà ká ti dá sọ̀rọ̀ Kwara, ọba lọ́pọ̀lọpọ̀ ń bú àwọn ọba wa ní, àwọn ọba wa ní, àwọn Ìgbò wà mí, wọn bó ọba ní sí wọn bó Ìgbò ewé tí wọn náà. Ẹ wo àwọn ń pa èèyàn wa ní Kwara, ẹ̀yìn bú àwọn ọba, ọba gan ní di security náà. Ẹ mọ iye ọba tó ti pa ni. Wọ́n ní ìgbà kan làwọn tó ń sọ pé ẹgbẹ́ ọ̀rọ̀ Aláàfin àti kíní jájá ní ló kàn wọ́n. Kí ló kàn wá pẹ̀lú ọmọ yẹn? Ẹja kan gba àwọn èèyàn wá lẹ́nu yẹn. Òun ló ṣẹlẹ̀ lẹ́yìn. Inú mi dùn pé Sunday Igboho lọ síbẹ̀ yẹn sí náà. Ó mọ̀ pé ilé tó Fúlàní tó wà ńbẹ̀ tí ó lóun tó lọ tó ní pé Sunday Igboho máa wà ó pé wọ́n ti fún ní ọ̀dà pé wá ọ̀gbẹ́ni jẹ́ kó wọlé owó kó lọ ńbẹ̀ sí yẹn. Ó lè ti promise pé gbogbo Yorùbá state ló máa dé. Ó yẹ ká gba Kwara yẹn, ká gbà nígbà tí ó tán lè ti ṣe ní tó ti bọ́ sọ́dà west ṣe tí ò dẹ̀ sí ní ọlọ́dà north mọ́, ká gba bẹ̀ yẹn. Èyí tó lóun wá tó ẹni Fúlàní tó wà bẹ́ẹ̀ tó bá fẹ́ ṣe tiwa, kó tètè máa book ticket wọn báyìí, ká máa wá bìkan gbà tó bó ṣe rí nìyẹn. Inú mi dùn gan lé ní pé.
Ẹ ṣe ń lọ bàbá bá wò ṣé mọ̀ pé èmi Yorùbá Wuyì, èmi ò regret pé àwọn kan bú Tinubu nígbà kan, wípé wọ́n bú Tinubu lórí platform mi. Mi regret ẹ̀, and mi ò tún wá blame àwọn tí wọ́n ń bú Tinubu. As a host, bí ṣe lè ṣe show mi ni mo ṣe ń ṣe yẹn, because irú tábà máa fún Tinubu náà, ẹ mọ̀ tí kò bá ṣẹlẹ̀ nínú ilé, wọ́n ní ọmọ kì í pòun oyè òbí ẹni onígbà fún ọmọ tó bá yàyà kúyà, ọwọ́ òbí yẹn ló ti wọ́ wá. Òbí mi, ọmọ tó yàyà kuyà, òbí mi gbìyànjú, ṣùgbọ́n ọmọ yẹn ló padà ya pàǹdà. Àwọn ọmọ tí ìyá ẹ̀ bí kalẹ̀, tí ìyá ẹ̀ kú, tó àbẹ́ ẹ̀ kú, tó dẹ̀ padà ṣe rere nínú ayé. Tábà fi Tinubu lẹ̀ ń gbà yẹn, tí yàrá máa tábà máa tó máa pa bú Tinubu, Tinubu lè máa ṣe nǹkan kan. Ok, Sunday Igboho sọ pé òun lọ sí Kwara State, wọ́n ní kò gbọdọ̀ wọlé. Àwọn Fúlàní yẹn bọ́ta, kò gbọdọ̀ wá ní o, kò gbọdọ̀ ṣe kíní kan, tòun bọ́ta, wọ́n bọ́ta, wọ́n sọ̀rọ̀ pé Sunday Igboho gbọdọ̀ wá. Bọ́dá yẹn bẹ̀rẹ̀ sí ní wọ́ Tinubu nísìn pẹ́rẹ́ ní gómìnà ní kí Sunday Igboho máa bọ̀. Ẹni tó bá tó yàn gbà nìyẹn máa ń fọ̀rọ̀ lọ. Táwọn ọmọ Yorùbá bá lè drag Tinubu, ọ̀lẹ́ẹ̀dí wọn dọ́là. Tẹ́ni ẹlòmíràn tó bá tó péjì bá tún bẹ̀rẹ̀ sí ní bú Tinubu, màá tún gbà láàyè. So we need to drag them. Tábà yẹ kán lọ síbẹ̀ ní ìrọ̀wọ́ ọ̀rọ̀sẹ̀, àwọn dàbí àwọn north ni.
Ṣe báwọn North, àwọn olórí wọn tó bá ti ní sàlámà lẹ́kùn, sàlámà lẹ́kùn ní ànàkúnmù láì, ànàkúnmù láì, gángángángá, yóò wá, yóò wá là, yóò wá, yóò wá, iná fi ń pa wọ́n, fi ń pa wọ́n dè ní.